Ìwọ la gbéga, a yìn lógo fún ńlá èyí tó ṣe fún wa, fún àánú ńlá ìtarí gbà níwájú ìwọ Jésù. Ẹni máa ń sọ̀rọ̀ gbọpẹ́, ẹni máa ń sọ̀rọ̀ gbà yín. Ìwọ la gbéga fún oore ọ̀fẹ́, ìwọ la gbéga fún àánú. Jésù gbọpẹ́ wa. Ìwọ la yìn lógo fún ohun tó ṣe o. Ìwọ la yìn lógo fún agbára rẹ̀. Ẹni máa ń sọ̀rọ̀ gbọpẹ́, ẹni máa ń sọ̀rọ̀ yìn. Ìwọ la gbójú wa sókè sí Jésù lọ́wọ́ agbára ńlá, lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀. Jẹ́ á rí ọ ní ògo rẹ̀, bàbá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtàgbára wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun ńlá tí Ọlọ́run ṣe fún wa o. Fún àánú Ọlọ́run lórí ayé wa sẹ́. Olùgbàlà ó máa ṣeun. Wọ́n tó pọ̀ nípa àtagbára, wọ́n tá gbogbo agbára fún. Olúwa máa ṣeun. Ẹnu Ísírẹ́lì, wọ́n la yìn lógo. Ìgbòlódé Jésè, wọ́n la gbogbo ògo àtọlá fún. Let's begin to exalt the Lord right now. Ibi tá a bá wà. Let's begin to appreciate the owners of heaven and earth. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ayé àti ọ̀run. Ètò fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ alábàápín nínú ògo rẹ̀, láti jẹ́ alábàápín nínú ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa máa ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà, ìwọ tó sì gbà mí lọ́wọ́ ẹkún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Ìwọ tó jẹ́ agbára fún mi. Ìwọ tó jẹ́ ibi ìsádi mi. Ìwọ tó jẹ́ ibi ìrànlọ́wọ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì ò ṣeun. Let's begin to thank him and exalt him. Let's magnify the name of our God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run lórí ayé wa, oore Ọlọ́run lórí ilé wa, oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ gbogbo. Let's exalt him and lift our voice before Jehovah God. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí Olúwa ṣeun yìí. Nítorí àánú tiẹ̀, ó dúró láéláé. Ọba tó gba ẹkún wa, ọba tó gba ìyà wa, ọba tó dúró tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Alágbára gíga ò ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ ò ṣeun. Wọ́n tó pọ̀ nípa àtagbára yìí. Let's begin to thank him. Let's worship him. Let's give that glory to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Thank him for the great love of God. Ẹ ká dúpẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ pẹ̀lú àánú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìṣìyanu Ọlọ́run lórí ayé wa. Jésù mi ò mà ṣeun. Jésù mi ò mà ṣeun. Thank the Lord wherever you are. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó gbà wá. Ọba tí ò fi wálẹ̀ fún ìgbà kan rí. Jésù lórí ọ̀fẹ́. Jésù aláàánú mi. Lift your voice and worship him. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, mo yìn ọ́. Can we lift our voice and bless him? Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ẹnìkan gbóhùn rẹ sókè ní Olódùmarè yìí. Ọba ńlá tó gbà á lọ́wọ́ ìyà. Ọba tí ò lójú ìgbàgbọ́ tì wá. Let's thank him. Let's appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run yóò ṣe. Let's exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà a yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. A yìn ọ́ fún oore ńlá. A yìn ọ́ fún ìṣẹ́gun rẹ̀. Can we lift our voice and just begin to bless him? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá.
Olúwa o ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbé fún ohun tó ń ṣe. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ibi tó bá ayé rẹ dé. Ibi tó sì ń bá ayé wa lọ. Ọba tí ó fi ire fún ayé rẹ ni. Ọba tí ò ní dójú ìgbàgbọ́ tì ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. I'm here to return all the glory back to you. Wọ́n á dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run ni. I'm here to return all the glory back to you. Wọ́n á dá gbogbo ògo àti ọlá padà fún ìwọ Jésù. Fún oore ńlá èyí tó ṣe nínú ayé mi. Let's thank him. Let's appreciate him. Fún oore ńlá èyí tó ṣe nínú ayé wa. Èyí tó ṣe nínú ilé wa. Èyí tó ṣe nínú ayé ọmọ wa. Èyí tó ṣe lórí ilé wa. Let's thank him. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà yìn ọ́ fún oore ńlá èyí tí Ọlọ́run pinnu pé ó ṣe lórí ilé mi, lórí ilé mi. We thank you. We honor you. A fọpẹ́ fún. A yìn ọ́. A gbé ọ ga. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him. Exalt him. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. We are here to thank you. We are here to worship you. We are here to exalt you. We are here to magnify you. We are here to sing praise to your name. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ ní fún oore tó ń ṣe. Somebody lift a voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè fún oore ọ̀fẹ́. We thank you, God. We thank you, Jehovah God. We exalt your name. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tí ò jáyé yọ̀ ọ́. We thank you. We honor you. We exalt you. We magnify your name. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ tó gbà á lọ́wọ́ ìyà. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún. Ìwọ tó sì gbà mí lọ́wọ́ òṣì. We thank you. We honor you. We worship you. We exalt you. We honor your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣó. Jésù ṣó. Jésù mi ò mà ṣó. Jésù mi ò mà ṣó. Jésù mi ò mà ṣó. Jésù mi mo yàn ọ́. Jésù, mo fọpẹ́ fún. Jésù, mo fi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ò bá yìn ín, o ò bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. We thank you, God. We honor you. We exalt you. Olúwa yìn ọ́, Olúwa gbé ọ ga. Olúwa fi ìyìn fún ọ. We thank you for your grace. We thank you for your love. We thank you for your kindness. We thank you for your goodness. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún agbára rẹ̀. We thank you. Just exalt him. Exalt the Lord. Exalt Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. He want us to thank him at all times. He want us to exalt him at all times. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá. Àwa fi ìyìn fún ọ. We exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for the grace. Dúpẹ́ fún àánú èyí tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fọpẹ́ fún Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run gbà ló mà ṣeun. We thank you for your love towards us. A dúpẹ́ fún ìfẹ́ rẹ fún wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Somebody thank him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yìn ín. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fìyà jẹ ọ́. Ọba tí ò dojú tì ọ́. Ọba tí ò jáyé yọ̀ ọ́. Ọba tí ò jáyé rẹ rí bí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run mi mà ṣe.
Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run wa yìn ọ́. Ọlọ́run wa fọpẹ́ fún ọ. Ọlọ́run wa fi ìyìn fún ọ. Jésù, wọ́n tó ní gbogbo ògo. Wọ́n tó ní gbogbo ọlá ńlá. Wọ́n tó ní gbogbo ìyìn. Lọ́wọ́ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Wọ́n tó fàyè wa dára rere. Thank him, exalt him. Ọba tó fi ayé wa tó fi dára rere. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olùgbàlà ó ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo fọpẹ́ fún ọ. Olúwa, mo fi ìyìn fún ọ. Lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi gbogbo. Thank him, exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ògo fún Jésù. Ọba tó gbà á lọ́wọ́ ìyà, ọba tó sì gbà á lọ́wọ́ ẹkún, ọba tó gbà á lọ́wọ́ òṣì. We thank you. We honor you. We honor you. We honor you. We honor you. We worship you. We exalt you. We magnify you. We honor your name. Just honor him and thank him. Thank him for the love of God. Thank him for the grace of God. Thank him for the kindness of God. Thank him for the goodness of God. Ọba tó fi rí fún ayé wa. Ọba tó fi rí fún ayé ọmọ wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ o. Jésù mi, mo dúpẹ́. Jésù mi, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, a gbé ọ ga. Jésù, a yìn ọ́ lógo. Jésù, a dúpẹ́ fún ayé wa tó fi dára rere. We thank you, Lord. A yìn ọ́ fún ayé ọmọ wa tó fi dára rere. We thank you, Lord. A gbé ọ ga fún ayé wa tó fi dára rere. We thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ò bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó fọpẹ́ fún. O ò bá fi ọpẹ́ fún Jésù yìí. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Thank him, bless the Lord. Bless him from your heart. Dúpẹ́ láti inú ọkàn rẹ ni. Dúpẹ́ láti inú ọkàn rẹ ni. Jésù ṣe o. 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 Olúwa, mojúbà rẹ ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù. Olúwa, mojúbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa, mojúbà Ọlọ́run. Jésù ṣe o. Alágbára gíga bàbá mi o. Abániṣe bàbá mi o. Ọba tó dó tàwọn tí ẹ̀ṣẹ̀. Ọba tó ṣèyanu ayé wa. Ìwọ ló ní gbogbo ọpẹ́, ìwọ ló ní gbogbo ògo. Gbogbo ìyìn ẹ̀lẹ́ rẹ̀, Olódùmarè. Kábíyèsí. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run ara ìṣẹ́. Ìwọ ló ní gbogbo ìyìn fún oore tó ṣe inú ayé wa. Látòṣù kínní lóṣù karùn-ún, Olódùmarè, ìwọ ló ṣe. Àfọpẹ́ fún ọ̀sán, Olódùmarè bàbá mi. Ah! Olúwa, mo júbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa, mo júbà rẹ. Ológo dídá. Ológo dídá. Ẹlẹ́rù
Nìyí.
Olúwa, mo
Júbà rẹ̀.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Ìyìn yẹ kábíyèsí Ọlọ́run ọba tó gbàdúrà gbogbo ìyàwó dá. Ìyìn yẹ kábíyèsí bàbá Ọlọ́run mi, ọba tó gbàdúrà gbogbo yẹ ẹlẹ́dàá mi, kábíyèsí bàbá ọba tó gbàdúrà. Óyá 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 o, ìyìn yẹ Ọlọ́run mi, kábíyèsí iṣẹ́ ọba tó ìyìn ọ̀gá, ìyìn yẹ Ọlọ́run mi, óyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣá. Gbàdúrà gbogbo yẹ wá. Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìní èlò rẹ̀ Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa kábíyèsí bàbá, ṣe ni máa yìn ọ́ o. Àìní èlò rẹ̀ Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa mọ́pẹ́ wá, ṣe ni máa yìn ọ́ o. Àìní èlò rẹ̀ Jésù, ṣe ni máa dúpẹ́ Olódùmarè bàbá mi. Kábíyèsí. Àìní èlò rẹ̀ Jésù. Óyá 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 o, o o o ṣe o Jésù Olódùmarè. O o ṣe o lórí ọmọ gbogbo. O o o ṣe o lórí iṣẹ́. O o o ṣe o lórí ìgbàlà wa, Olódùmarè. O o o ṣe o. Óyá dúpẹ́ o. O o ṣe o Ọlọ́run wá. O o o o ó ṣeun o Jésù, ó ṣe o Jésù, mo máa bá wa o Jésù, ẹ ṣé o Jésù, kábíyèsí. O o o ṣé o Jésù, ó yá dúpẹ́ o. O o ṣé o Jésù, ó yá yá o o o ṣé o Jésù, ó ṣeun o Jésù, ó ṣé o Jésù, Olúwa ó ṣé Jésù, ẹ ṣé o Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó jù burú fún ọ. Jésù mọ̀ ṣe o. Ìwọ ni mo gbọ́ ọpẹ́ mi fún láàárọ̀ yìí. Mo ronú jinlẹ̀ ni mo sọ pé ìwọ Ọlọ́run ṣe nínú ayé mi. Can we lift our voice and just begin to say to him, "Lord, I thank you." Ìwọ Ọlọ́run tí ń bá mi ṣe o. Ìwọ Ọlọ́run tó dúró tì wá. Jésù ṣe o. Ìwọ tá a níbi igi ọgbà wa. A dúró tì wá. A kò ní yọ nínú ewu gbogbo. Ìwọ tó tún pa á mọ́, o tún sọ wá di alààyè ọkàn. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Kábíyèsí bàbá o. Alààyè o. Lórí ilẹ̀. Àwa alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Kábíyèsí bàbá o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o.
Oníbú
Ó sọ ọ́ dàláyè. Alààyè. Kábíyèsí bàbá mi o. Alààyè o. Kábíyèsí bàbá o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o.
Oníbú ọrẹ.
Bàbá ó ṣe mí láàánú. Mo polongo rẹ̀. Kábíyèsí bàbá. Ọba tó ṣe mí láàánú. Mo kìkì rẹ̀. Ó ṣe mí láàánú.
Ó ṣe mí
Láàánú. N ó polongo rẹ̀. Óyá, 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 óyá. Ọba tó ṣe mí láàánú. Mo polongo. Ó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú.
Kábíyèsí bàbá mi ńlá ńlá ńlá. N ó polongo rẹ̀. Óyá, óyá, óyá o. Ọba tó ṣe mí láàánú. N ó kìkì rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kó wá yìn. I want you to thank him for that grace. Ó ṣe ọ́ láàánú ni o. Ìwà láàyè ó tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Pé kéèyàn wà láàyè lónìí, ó tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ níwájú Olúwa, ọ̀rọ̀ mi tọ́pẹ́ níwájú Olódùmarè. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. I'm here to return all the glory back to you. I'm here to say, Lord Jesus, I thank you. I'm here to say, Lord, I worship you for what you have done for me. Fún ohun tó ṣe fún mi. Nínú ohun tó ṣe nínú ilé mi, ó kúkú ṣe. Tá a bá rò dáadáa, ó ṣe o. Ó ṣe nínú ayé ọmọ wa, ọba tó òjòjú tì wá, ọba tó jáyé kẹ́gàn wá sẹ́. Lift your voice in praise to him, in honor to Jehovah God, in worship to him, and say to him, "Lord, I thank you." Ọlọ́run, mo wá yìn ọ́ ni. Ọlọ́run, mo wá dúpẹ́ lọ́wọ́ ìwọ ní ọgbà mi, ìwọ ní agbára mi. You are our strength, our place of refuge. Thank him. Thank him for what he has done for you. Thank him for what he will do in your life. Thank him once again for the grace of God, of love in your life, of his goodness, of God's kindness, of God's mercy, of God's blessing over your life. Dúpẹ́ fún orí Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Wọ́n tó ṣe mí ní àánú ńlá. Wọ́n tó ṣe ayé mi lóore. Oh, you have done great, great things that you have done for us.
And great things again that you will do. Ohun ńlá ló ti ṣe fún wa. Ohun ńlá ló tún ṣe ní èní. Lord, I'm here to return all the glory back to you. Mo wá dá gbogbo ògo padà fún ọ. In Jesus' name, our King, we pray. Let us begin to dip ourselves in the blood of Jesus. Ẹ ká ríra inú bú ẹ̀jẹ̀ Jésù. And the Lord Jehovah God to forgive every sin. Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. All our sins before Him. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run yìí. All unrighteousness before God. All our iniquity, all our trespasses. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ìdájẹ́ dá ilé tá a mọ̀ọ́mọ̀ ẹ o, ilé tá a mọ̀ọ́mọ̀ dàgbà màá dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe kíní ìṣáà ni. Àmọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n àá ṣe ṣáà ni. So ask the Lord Jehovah God to forgive those things. Ilé tá a mọ̀ọ́mọ̀ unknowingly, ìkàdáyàbá ṣètòlẹ́yàbá, commission and omission sin. Ask the Lord that the Lord Jehovah God to forgive those sins. Olúwa dáríjì, ẹni máa Ísírẹ́lì dáríjì mí. Ìkàtáyàbáyàbá ìkàtólì masai bàtáyà. Somebody pray, my Lord and my God, forgive me my sin. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ in the name of Jesus. Wash me and purify my heart. Ó yá, wẹ ọkàn mi kó wọnú mi lọ. Purify me. Ìkàdáyàbá aṣàtòrabàtà. Ask the Lord to purify our heart. Ọlọ́run, ya ọkàn mi sí mímọ́ fún ìwọ Ọlọ́run. Purify me and sanctify me. Olúwa, yà mí sí mímọ́ fún ìwọ Ọlọ́run. Wọnú ọkàn mi yìí wá. Ìkàdàyàbáyàkáyàbá. Wọnú ayé mi yìí wá. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà that the Lord Jehovah God to enter into your heart. Olúwa, bá ọkàn yìí, ọkàn mi yìí, Olúwa, bá pàdé. Somebody pray that prayer. The Lord Jehovah God to meet with you. Ekapa. Somebody pray. Olúwa, bá ọkàn mi yìí, ọkàn mi yìí, Olúwa, bá pàdé. Somebody pray the Lord Jehovah God to meet you at the point of your needs right now. Olúwa, bá ọkàn mi yìí, Olúwa, bá pàdé. Can you pray the Lord Jehovah God to meet with you? Olúwa, bá ọkàn mi pàdé. Ọkàn mi tó gbọgbẹ́ fún ìwọ Ọlọ́run. Ayakatayebo shantiaba manum prendo shikelebo. That my heart, let my heart be for you, O God. Ìwọ ọkàn mi yìí epatẹ́lẹ̀ àgbọ̀gbẹ́ fún ìwọ Ọlọ́run. Let my heart be for you, O God. Ọkàn mi ìpàtẹ́rì àbàṣẹ́ntòrẹ́bọ̀. Somebody pray and tell Lord, Olúwa, jẹ́ kí ọkàn mi kó gbọgbẹ́ fún ìwọ Ọlọ́run. Let my heart be for you, O God. Olúwa, jẹ́ kí ọkàn mi yìí kó gbọgbẹ́ fún ìwọ Ọlọ́run. Let my heart be for you, O God. Olúwa, jẹ́ kí ọkàn mi ayakataka yabaye. Somebody pray that prayer. Let my heart be for you, O God. Olúwa, jẹ́ kí ọkàn mi kó gbọgbẹ́ fún ìwọ Ọlọ́run. Let me serve you with all my heart. Jẹ́ kí n sìn ọ́ tọkàntọkàn. Let me love you with all my heart. Jẹ́ kí n lè fẹ́ràn rẹ. Tell the Lord, let me love you, O God. Fi ìfẹ́ rẹ sínú ọkàn mi. Aya mama sondo yagaba. Olúwa Ọlọ́run alààyè. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó fi ìfẹ́ rẹ̀ ìdáyé pàṣẹ tẹlẹbọ̀n into our heart. Can you pray and tell Lord, Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ kó wọnú ọkàn mi lọ. Let your love in the name of Jesus fill my heart. Ìfẹ́ rẹ, ìfẹ́ Ọlọ́run. Let's pray that the love of God to fill our heart. Kí ìfẹ́ Ọlọ́run kó wọnú ọkàn wa. Ask the Lord, let your love fill my heart. Ìfẹ́ rẹ kó wọnú ọkàn mi. Somebody pray that prayer, that the love of God to enter into our heart. Kí ìfẹ́ Ọlọ́run kó wọnú ọkàn wa lọ. Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ kó kúnnú ọkàn mi láti sísìn lọ. Let your love fill my heart in the name of Jesus. Let your love, ìfẹ́ rẹ kó kúnnú ọkàn mi in the name of Jesus. That your love, O God, to fill my heart. Kí ìfẹ́ rẹ kó kúnnú ọkàn mi. Somebody pray that prayer. That the love of God to fill our heart. Kí ìfẹ́ Ọlọ́run kó kúnnú ọkàn wa. Let your love fill my heart. Let your love fill me, O God. Ìfẹ́ rẹ kó kúnnú ọkàn mi. Somebody pray. Reign in my heart. Ẹ pe orúkọ Jésù, jọba nú ọkàn yìí. Reign in my life. Jọba nú ayé mi. Reign in my home. Jọba nú ilé mi. Somebody pray the Lord God of heaven to reign in your heart.
To reign in your heart. Láti jọba nú ọkàn rẹ. Olúwa, wá jọba nú ayé mi. Wá ṣàkóso ayé mi. In Jesus' name we pray. Do you know when God reign in our heart, one thing that you know that will happen? Ohun kan mọ̀ pé ó ṣẹlẹ̀. Ó ní àlàáfíà yóò jọba nú ayé wa. Peace is going to reign in your heart. Tí Ọlọ́run bá jọba nú ayé wa, when God reign in our life, àlàáfíà yóò jọba nú ayé wa. Peace is going to reign in our heart. That's why I want you to pray. Olúwa, ìdí mo fẹ́ kó gbàdúrà nìyẹn. That Lord reign in my heart. Olúwa, wá jọba nínú ayé mi. Lord, reign in my life. Olúwa, wá jọba lórí ilé mi. Reign in me today. Olúwa, wá jọba nínú ọkàn mi. Fẹ́ ká pè fún ìjọba àlàáfíà nínú ayé wa o. I want you to call for the reign of God in your life. Bẹ́ẹ̀ kó bèrè fún ìjọba yẹn nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó bèrè fún ìjọba Ọlọ́run yẹn kó wá jọba. Olúwa, jọba nínú ayé mi. Olúwa, wá jọba nínú ayé mi. Agbára òkùnkùn nípa lórí rẹ mọ́. Agbára ọ̀tá ò nípa lórí ọmọ rẹ mọ́. Olúwa, wá jọba nínú ayé mi. Ẹ jẹ́ ká sọ dàdúrà pé Ọlọ́run mi ò, wá jọba nínú ayé mi láti sẹ́ lọ. Olúwa, wá jọba. Tó bá jọba, á jọba pẹ̀lú owó ni o. Yóò jọba pẹ̀lú àlàáfíà, yóò sì jọba pẹ̀lú àṣeyọrí. When God reign in our heart, he will reign with blessing, he will reign with glory, he will reign with favour. Gbogbo ohun tó ní, òun yóò fi jọba nínú ayé rẹ. Gbogbo ohun tó ní, òun yóò fi jọba nínú ayé ọmọ rẹ. Ẹ orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Call the name of Jesus wherever you are. Olúwa, wá jọba nínú ayé mi. Mo fẹ́ kó wá fi ayé mi, mo fẹ́ kó wá jọba mẹ́. Olúwa, mo fẹ́ kó wá jọba lórí ilé mi. Olúwa, mo fẹ́ kó wá jọba nínú ayé àwọn ọmọ mi. Olúwa, mo fẹ́ kó wá jọba lórí iṣẹ́ mi. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Ìwọ tó pọ̀ ní pàtàgbà, wá jọba lórí ayé mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba lórí ilé mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, pẹ̀lú agbára rẹ. Ẹ̀mí Mímọ́, pẹ̀lú agbára rẹ, wá jọba. Ẹ̀mí Mímọ́, pẹ̀lú ògo, come and reign in my life. Wá jọba nínú ilé mi. Olùgbàlà, wá jọba lórí iṣẹ́ mi. Somebody, can you pray that prayer? Ẹnìkan sọ́dàdúà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ kó pe orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì wá jọba. Àkókò tó wá jọba nínú ayé mi. Ní orúkọ Jésù, wá jọba nínú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù sẹ́ níbi tẹ́ bá wà. Call the name of Jesus wherever you are. Wá jọba nínú ilé mi. Ayé mi fẹ́ rí ọ. Ilé mi nílò rẹ sẹ́. Ayé ọmọ mi, my life need you. My life need you. Ayé mi nílò rẹ. Ayé ọmọ mi nílò rẹ. Wá jọba nínú ilé mi. Ọmọ Ọlọ́run, fẹ́ kó orúkọ Jésù ni. Olúwa Ọlọ́run alààyè, wá jọba nínú ilé mi. Wá fi ayé, wá fi ilé mi ṣèjọba. Wá fi ayé ọmọ mi ṣèjọba. Ní orúkọ Jésù, come and reign. Somebody pray that prayer. Ẹnìkan sọ́dàdúà orúkọ Jésù dáadáa. Bí kẹ́hìn máa Ísírẹ́lì kó wá fi ayé rẹ̀ ṣèjọba. Ó tàrí àkàtà mazotoko pradagare lezutokori mahalaba asatele. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ayé mi jọ ṣèjọba. Olúwa, fi ayé mi ṣèjọba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ayé mi ṣèjọba. Àmàyàtà ní pàtẹ́lì àtàwọn bàṣírà. Ọlọ́run fi gbogbo àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù bí ẹ bá wà. Gbogbo tó ń yọ ayé mi lò, whatever thing that is renting your life, gbogbo tó ń yọ ayé ọmọ mi lò, òun kọ́ ló ní, Ọlọ́run ló ní wá. Sátánì, Ọlọ́run, Sátánì kọ́ ló ní wá o. Ó ń yọ, ó lè yọ ayé yẹn lò. Bẹ́ẹ̀ ni tíyàn bá gbà láyè. Sátánì kọ́ ló ní wá, Sátánì kọ́ ló ní èmi. Ọlọ́run ló ní mí, Ọlọ́run ló ṣẹ̀dá mi. Ẹ gbogbo ohun tó wá ń yọ lònú ayé, gbogbo tó wá ń ṣe ìjọba tí wọ́n ṣe ti Ọlọ́run, Olúwa, fa ìjọba náà ya. Ìwọ ìjọba àṣetì, that the kingdom of failure, ìwọ ìjọba àmúbọ́ nínú ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ wa, ẹ pòórá. Ẹ pe orúkọ Jésù. Ìjọba ìbànújẹ́ yẹn, ìjọba àìrọ́mọbí yẹn that have been reigning in your life, that have been reigning in your home, ìjọba gbogbo tó ń yọ ayé mi lò, gbogbo tó ń yọ ayé ọmọ mi lò, ní orúkọ Jésù lónìí, ẹ pòórá. Ọlọ́run, gbàjọba ayé mi, gbàjọba ayé mi lọ́wọ́ alágbára tí ń yọ lò. Gbàjọba ayé ọmọ mi lọ́wọ́ alágbára tí ń yọ lò. Somebody pray. Gbàjọba, take the glory right now. Olúwa, gbàjọba ayé mi. Take the glory right now. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbàjọba ilé mi. Àní pé orúkọ Jésù, àkókò ti tó.
Àkókò ti tó, Olúwa wá gbàjọba. Gbogbo tó ń yọ ìjọba ayé mi lò, ẹ pe orúkọ Jésù sẹ́. Gbogbo tó ń ṣiṣẹ́ lòdì nínú ayé mi, with everything that is reigning, gbogbo tó ń di ire ayé mi lọ́wọ́, gbogbo tó jẹ́ kí ògo yẹn tẹ̀ mí lọ́wọ́, gbogbo tó ń jẹ́ kí àṣeyọrí jìnnà sí mi, gbogbo tó ń ṣèjọba yẹn tí ò ṣe ti Ọlọ́run nínú ayé wa, ask the Lord, let it disappear ní orúkọ Jésù. Kó pòórá. Ìwọ ìjọba àṣetì, ìwọ ìjọba àmúbọ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray and tell the Lord, the Lord God of heaven, to begin to remove gbogbo tó yọ tó ń ṣe ìjọba nínú ayé wa tí ò ṣe ti Ọlọ́run, that is reigning in our life that is not of God, that is reigning in your home that is not of God. Gbogbo tó ń ṣe ìjọba nínú ilé rẹ, nínú ayé ọmọ rẹ lónìí, ní orúkọ Jésù, ó pòórá. Ìwọ ìjọba òkùnkùn, ìwọ ìjọba àṣetì, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ sọ fún Ọlọ́run, ogun tó lóun ò ní fi mí lẹ̀, gbogbo agbára májẹ̀mú, every covenant tó ní òun ò ní fi ayé mi lẹ̀, Olúwa kọlu agbára náà lónìí. Agbára tó lóun ò ní fi ayé ọmọ mi lẹ̀, ẹ gbogbo agbára tó ní pé "I'm here to stay", gbogbo agbára tó wà ní ayé wa, that battle that say is here to stay, that battle tó sọ pé òun wá dúró ní o, gbígbàgbé ẹ̀, òun ọlọ́mọ kankan, Jésù lé jáde nínú ayé arákùnrin yẹn. Wọ́n ti dájú ayé rẹ̀ délẹ̀. They have destroyed the life of that very boy. Wọ́n ti dájú ayé ẹ̀ dẹ́, wọ́n ti sọ di èèyàn tí ń gbénú bòjì. Wọ́n ti àmútì láyé mu. But as the heaven of God descend over his life, destroy that power. Lift your voice, that power that is reigning over my life, that power that is reigning over my children, that contrary, gbogbo agbára tí ń ṣe ìjọba lórí ayé mi, that power that is reigning over your own that is not of God, be destroyed by fire in the name of Jesus. Can we lift our voice and begin to pray? Open your heart to God. Orúkọ Jésù yẹn dáadáa. That power that is reigning, that every contrary power, every power of disappointment, every power of failure, stagnancy, ìwọ agbára àmúbọ́. Open your heart to pray, lift your voice to God. That the Lord Jehovah God begin to destroy every power contrary to our life in the name of Jesus. Mayakatole mashikayabon. Somebody pray that prayer and come back do it. Let the power be destroyed and consumed by fire. Power of delay, failure in the name of Jesus. In the atmosphere, working contrary to my blessing. In Jesus' name, our Lord, we pray. The word of God told us. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé put on the whole armor of God. Ẹ gbé gbogbo àmọ́ Ọlọ́run wọ̀. He told us that we should put on the whole armor of God. Ó ní ká gbé gbogbo àmàrà Ọlọ́run wọ̀. Because what we are facing in life, ohun tá à ń dojúkọ nínú ayé. Ó ní we are not facing the flesh and blood. Ó ní àbá àwọn èèyàn jà, no, not the people that you see, but something beyond you don't see. Là ń bájà things, the people that things that you don't see. Là ń bájà gbogbo tó ò rí tó fojú rí là ń bájà. I want to begin to lift your voice and tell them, fẹ́ kó orúkọ Jésù. Gbogbo tó ń bá ayé mi jà, that is fighting my life. Gbogbo tó ń bá ilé mi jà, that is fighting my home. Gbogbo ogun tí mi fojú rí, gbogbo tó ń dà, but only thing you just see the result in your life. Ohun tó ń rí ní result yẹ nínú ayé rẹ. Tell the Lord that battle be over, that struggle be over. Ìwà agbára yẹn ṣègbé, ìwà agbára yẹn tẹríba, ìwà agbára yẹn sọ agbára nù. Lose your power over me in the name of Jesus. Lose your power over my life. Ìwà agbára yìí ẹ sọ agbára. Lose your power over my children. Lose your power over my family. That power contrary to my life. Agbára tó fẹ́ kí n dìde. That power that want to rise. That power that want to move forward. That power that want you to do great things in life. Gbogbo agbára tó fẹ́ kí ire kàn ọ́. That don't want it to be your turn. Let the power be consumed by fire. Ìwà agbára yìí ẹ lánàá. Ìkàpàyé kàtàyàbọ̀. Somebody open your heart to pray. You must free today. Ìwọ agbára yìí ẹ tẹríba. Agbára yìí ẹ wọlé lọ. In the name of Jesus, let the power be consumed by fire. In Jesus' name we pray. Listen, something that you are passing through in life. Nǹkan míì tí ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá, it's not that you have not applied wisdom. Ìyẹn sọ pé o ò tí ì lo ọgbọ́n.
O ti lo ọgbọ́n. You have applied the wisdom. O ti lo ohun tó ń pè ní ọgbọ́n. You have applied knowledge, even though you are doing the right thing. I see you are doing the right thing. Ohun tó ń ṣe, ohun tó dáa lẹ̀ ń ṣe. You are doing the right thing. Sometimes, maybe sometimes we think, "I'm not doing the right thing. That's why I'm here where I am." No, not all the time. You are doing the right thing. Ohun ṣe tó dáa. Ṣùgbọ́n agbára yẹn ò gbà ọ́ láyè ni. Agbára kan ní ò gbà ọ́ láyè ni. That some power that don't want to allow you to experience great things in life. You are doing the right thing. Sometimes you are doing the right thing. Kò jẹ́ pé à ṣe ohun tó dáa. À ń ṣe ohun tó dáa. You are doing the right thing, but some power that don't want to allow you. Agbára kan ní ò fẹ́ gbà ọ́ láyè o. Agbára tí ò fẹ́ gbà ọ́ láyè ẹni fẹ́ kó porúkọ Jésù kó bá wí lọ́wọ́lọ́wọ́. That power that don't want to allow you, I want to call the name of Jesus and begin to rebuke such power. Irú agbára náà kò tẹríba. Agbára tí ò fẹ́ fàyè gba ayé mi. That power that don't want to allow my life to move forward. Òun agbára tí ò fẹ́ fàyè gba ọ̀nà mi. That power that don't want to allow me to go higher. Ẹ pe orúkọ Jésù. That power, you want it, but they don't want you to have it. Ó fẹ́, ṣùgbọ́n agbára yẹn ò fẹ́ kó o ní. You want it, you want to do it, but that power that don't want you to have access to what God has prepared for you. Agbára tí ò fẹ́ kó o ní ọ̀nà sí ohun tí Ọlọ́run fẹ́ fún ọ. The power that don't want me to have access to what God want to give to me. Agbára tí ò fẹ́ fàyè gbà mí láti ní ohun tí Ọlọ́run fẹ́ fún mi. That power, ní orúkọ Jésù, the Lord has he promised you. Ọlọ́run ṣèlérí fún ọ, ṣùgbọ́n agbára yẹn ò gbà. Ẹ pe orúkọ Jésù. Somebody pray. Agbára yẹn ṣègbé níwájú mi lónìí. Ayàdàbáyàbáyà lozakatalagalaba masontolemeketelebo. Somebody pray, let the power be consumed by fire before you. Agbára tí ò fẹ́ fàyè gbà mí, that don't want me to allow, that don't want me to have access to what you have for me. Agbára tí ò fẹ́ fàyè gbà mí ní orúkọ Jésù. Ìkàtàyàbákàyà màtóríàmáyé. In Jesus' name we pray. I want you to look at the scripture. I want you to look at that's what happened in the scripture. And even though I look at it, I'm not saying it baffled my heart, but something God allowed things to happen. But one thing that you have to do is to take your ground. I was reading the scripture. There's a fight between the Israelite and the Benjamin. Remember, Benjamin also is part of Israelite. But there's a fight between them because one of their sin, the Benjamin commit one sin, and one Benjamin one dẹ́ṣẹ̀ kan. Go and look at that scripture very well. And the Israelite went before the Lord. Can we go against our brother? Wọ́n ní ìjẹ́ a lè bá ẹbí wa jà o. This is what Benjamin was saying. Ìjẹ́ ká lọ bá ẹbí wa jà. And Lord told them, "Go and fight them." And the first time they went over to fight the Benjamin, àkọ́kọ́ tó lọ bá wọn jà, Ọlọ́run ló ní ká lọ. Ẹgbọ́n, look at that very scripture. Olúwa Ọlọ́run Israẹli ló ní ká lọ jà yẹn o. N fẹ́ kó, I want you to think deeply. Olúwa sọ fún mi, Olúwa sọ fún mi. Yes, God told them, "Go and fight the Benjamin. Go and fight them." Ẹ lọ bá wọn jà. Torí pé they refuse to let sin out of it. Bring these people that have sinned against the Lord so we can judge them. They say, "No, we are not going to bring them because they are warriors. They know how to fight." Wọ́n mọ bó ṣe lè jà. So they went to fight against their brother. And their brother with the Israelites went before the Lord and asked the Lord, wọ́n lọ bèèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé káwọn bá àwọn Benjamin jà, jẹ́ káwọn bá jà? Olúwa ní kán lọ, pé kán lọ bá wọn jà. I want to tell you, ìgbà tán débẹ̀, when they begin to fight, the Benjamin killed 25,000 people in a day. Olúwa ló ní kán lọ. Wọ́n gbọ́ ohùn Olúwa. God, he told them to go. The first fight, they killed over 25,000 in one day. Again, they went back to God and cried. Say, "Ah, what's happening?
What is going on? But you told us to go and fight them. And they went back again. They killed another 18,000. If I'm right, if I look at the scripture very well, I think the book of Judges, they killed 18,000 again. Say, what is going on? They went over. What is going on? Lord, what is going on? And the Lord told them the third time, go. Remember, people are dying. Even the first fight, they already killed 30 people right away. They finished them. And the Benjamin thought, oh, yes, we are winning them like before. They go to run again. But the third one, people are dying. Remember, people are dying. The first one, the Lord told them. The second one, the Lord told them they are dying. They killed them too. But the third one, the Lord said to them, I'm going to hand over to them. I'm going to hand over the Benjamin to you. I think, I don't know, when you look at the scripture, you can't question God. God told them to do it. Maybe the heart of God, because they are family. Maybe, I don't know. I can't read the mind of God. Why God allows such a thing when God told them to go. Sometimes God will tell you to do certain things. Don't think it's going to be easy. But Olúwa ló sọ bẹ́ẹ̀ náà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi náà. It's not going to be easy. Because Satan that don't want to give up. It's you that is going to stand your ground. Ìwọ ló máa dúró. Ẹ mo ti gbàdúrà. Wòlíì sọ fún mi pé ó máa dáa fún mi. The prophet say everything is going to go. Listen. Wọ́n ní kí n fẹ́. They say I should marry the man. Now you have married the man now. Problem there. When they say I should get a job. Listen, Satan don't want to give up. He is also want to stand on his ground. Ìwọ ló máa sọ pé òun ní gbà. Ẹgbọ́n tí mo sọ, Olúwa ló sọ fún wọn. The Lord told them to go. The Lord told them to go. Ah, look at it. The Lord told them. Judges chapter 20, verse 18. And before the battle, the Israel went to Bethel and asked God. Wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run. They went to Bethel to ask God. Judges chapter 20, verse 18. Which tribe should go first and attack the people of Benjamin? Benjamin. Hallelujah. And the Lord answered, Judah, which is the praise, me, praise. Let the praise go first. Is to go. Let the praise go first. Ẹ jẹ́ kí ìmì kó lọ. But the Benjamin warrior who were defeating the town came out and killed 22,000 Israelites on the battlefield that day when the Lord told them to go. But they never surrender because they know their God. At the end, the Lord hand over the battle to them. Today, your battle today, I don't know what you have been praying. You have been praying, seeking the face of God. O ti ń gbàdúrà, ẹ pe orúkọ Jésù. The Lord said, now the third time, go. I'm going to hand over the Benjamin to you. Lord, èmi màá fún wọn, màá fún, màá fi wọn, màá fún wọn, màá fi wọn, màá fi wọn lé yín lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ọ̀tá mi lé lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Lord, give me victory over that battle. The Lord told them, now the third time, I'm going to hand them over to you. He can hand them over to me today. Let me have victory. I don't know, you have been praying, you have been doing things. Tell the Lord pé kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Ó yá, ẹ fún mi ní ìṣẹ́gun yìí. Ayakakakakakakaya. Somebody pray this prayer. Ọlọ́run lánàá gbàdúrà. Àkókò ti tó. Olúwa wá fún mi ní, give me this victory. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí àwọn ayára. Màtọ́tò lórí àwọn ọ̀tá mi. Ẹ jẹ́ kí n ní ìṣẹ́gun. Ẹ jẹ́ kí n ask the Lord, pray, gbàdúrà. Yẹtakatagaga. In Jesus' name we pray. You know that perseverance and consistent because they know their God. Wọ́n gbọ́ ohùn Olúwa. They hear the voice of the Lord. Wọ́n gbọ́ ohùn Olúwa. That's why they did not give up. Ah, Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. See, when God tells you certain thing to do certain thing, don't think it's going to be rosy. But Olúwa sọ bẹ́ẹ̀, look at the scripture. Ọlọ́run sọ fún wọn, wọ́n lọ bèèrè lọ́wọ́ Ọlọ́run. Ìgbà míì ò lè bèèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run kí n rí ìṣòro pẹ̀lú ẹ o. You probably ask the Lord for God to guide you, and you still find it. Why? Why this? Why this in my life? But I pray about it. You can pray about certain things. Because devil also is a fighter. Devil also don't want to be a coward. Òun náà fẹ́ sá.
You want to stand on his ground. Ìwọ ló ní gbà fún, because you know the one that is with you. Omi tó dó tì ọ́. Àní ẹ pé orúkọ Jésù ní ìgbà àkọ́kọ́ tó ní kó lọ. Let Judah went first. 22,000 was killed. 20 Wasama kọ́ ní 22,000 yan. Ìgbà mìíràn gan I look at it, ah, 22,000 a day. Like in a day. Like Sudan, they are fighting now. Sudan, àwọn Sudan ìjà. Maybe wọ́n ṣe ń count 1,000. But remember, 22, 22. I know our war is more, ogun ìsìn lè jù yẹn lọ torí ní atomic bomb pé wà tó bá lọ́wọ́ kan ní àkàrà kan ó bá gbogbo nǹkan jẹ́. Hallelujah. Àkàrà ẹyọ kan, one one finish the whole nation. But remember, 22 in a day when God told them to go. Ọlọ́run nìkan lọ, wọ́n ti pa 22, and 22 people was 22,000 people was killed. Even the second day, 18 was killed. They went again, 18 was killed, thousand was killed. Hallelujah. But one thing the Lord told them, the Lord told them in verse 28, and Israel asked the Lord, "Should we fight against our relative from Benjamin again? Even though they are defeated, can we go again? What is going on? Or should we stop?" Because they want to know the mind of God. Please know the mind of God for your life. Ẹ mọ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Know the mind of God. He said, "Can we stop? Can we go? Or can we stop?" Look at what the Lord said. And the Lord said, ibi tí ohùn Ọlọ́run bá ti jáde, gbogbo ògì tó pa lọ́lọ́ mbẹ̀ ni. Every voice will be silent. And the Lord said, "Go tomorrow." Ẹ lọ ní ọ̀la. Go tomorrow. I will hand them over to you. So, but maybe the first time God has not yet hand over. Ah, don't let me do this to them. Maybe the mind of God, remember their family. That's why some battle of family is very difficult to fight. Ogun ilé ó lágbára láti jà. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń gbàdúrà, many of you that you are praying, let this person die, let this person, God knows that if I kill the person, you are not going to be happy. Ọlọ́run gan mọ̀ pé I know many of you. Mi ká ẹjọ́ kó kú dànù, àwọn tó lè fẹ́ mi wọ́n kú dànù. I know that many of you will say that. That I don't care. But he knows your mind. Ah, if I should do the way that you are praying to you, the way you are praying this prayer, ẹ bá mi fọ́ wọn lórí, ẹ jẹ́ kí wọ́n ṣòfò dànù. Ọ̀pọ̀lọpọ̀ tí máa ń gbàrú àdúrà, ẹ jẹ́ gbogbo ọ̀tá mi ṣòfò dànù. I don't know. Hallelujah. If God answer the way that kan ṣòfò dànù yẹn, ó mọ̀ pé nǹkan á rọ́lẹ̀ àdẹ̀gbẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ ò mọ nǹkan kan ní. So I think maybe that's the mind of God towards this matter, because I look at it, God told them to let go. And there was God told them to go again. And they asked, "Can we stop? Maybe you don't want it." And God said, "Go tomorrow. I will hand them over to you." Listen, when God hand the Benjamin to the Israelite, they wipe them off totally. They look, go and look at that Judges, that church. They wipe them off. Wọ́n fẹ́ pa wọ́n tọ́wọ́ ká. Tó kù díẹ̀ kí ìdílé Benjamin kò fẹ́ run ní Israeli. They have to know. Bàtà àwọn ọmọ Israeli kan rí tó ṣe fún àwọn ará wọn, débi àwọn kan sunkún pé àwọn ti pa wọn tán o. Àwọn ti pa wọn láti wá lọ mú àwọn ìyàwó, wọn ti finish gbogbo wọn tán, wọn pọ̀ mọ́. Wọ́n ṣẹ̀dá bá àwọn ẹ̀kan máa fẹ́ wọn tó lè tún lè pọ̀ sí. Maybe that's the mind of God sometimes when God look at us when you are praying, tó ń gbàdúrà, Ọlọ́run bá mi pa wọn, Ọlọ́run bá mi yà wọ́n wèrè dànù. Àgbàgbà jẹ́ yà wọ́n wèrè. Tí n bá yà wọ́n wèrè, wọ́n náà ó gbé díẹ̀, ó máa gbé kiri ni. You probably don't know. But one thing I pray, I want you to open your heart and pray. Say, "Father, hand over them to me." Olúwa, Olúwa, fi wọ́n lé mi lọ́wọ́. And then, oh, God told them the third time, God told them, "Go. I'm going to hand them over to you." Olúwa fi wọ́n lé mi lọ́wọ́. Ìkàtàyàbà kàtàyàbà. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, ó yá fi wọ́n lé mi lọ́wọ́ lónìí. Hand them over to me. Ẹ fi wọ́n, mo ti ń jà ìjà yóò ti pẹ́ jù. I've been fighting this battle for so long. I've been struggle for so long. I've been delayed for so long. I've been Tabulating for so long. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, fi wọ́n lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù nínú àdúrà yìí. Mo fẹ́ kó fi mí hàn fún rere ni. I want to showcase me. I want you to showcase me for great things. Somebody pray that prayer. I want the manifestation of your glory. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi wọ́n lé mi lọ́wọ́. Olúwa, fi wọ́n lé mi lọ́wọ́. Ayakatakatayaka. Lapatokotekaba. Laperusetetelebokaba. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó mú ọ̀tá rẹ̀. Ìkàtà kó ní ìṣẹ́gun lórí wa. In Jesus' name we pray. God told them, "Go tomorrow. I will hand them over to you." Máa fi wọn, máa mú wọn fún ẹ kó yóò gbé wá. Ó fi wọn lé wọn lọ́wọ́, àwọn ọ̀tá wọn. Gbogbo ẹ tó yọ ọ́ lẹ́nu lónìí tó lòun ní gbà. Àwọn kan tó ti dá májẹ̀mú, tó ti fi ogun lé ọmọ wọn lọ́wọ́. Some people, that's why I say the person die, the spirit don't die. Ẹgbọ́n o, person can die. Spirit allow the body to operate. Ẹ̀mí ló ń jẹ́ kí ara ṣiṣẹ́. Ara ò lè ṣiṣẹ́ láìsí ẹ̀mí ńbẹ̀. Òun ni pé when the spirit depart, ara máa jábọ́ sílẹ̀ lẹ́nìyẹn o. Òun ni wọ́n bá ń gbé ọkọ á gbé apá ẹlòmíì, kò ní ṣe gbé mọ́, ó ti lọ́nà. Ohun tó ń jẹ́ ká apá ṣiṣẹ́ ó ti jábọ́. Ẹ̀mí rẹ̀ ò ní jábọ́ lójijì sí bẹ́ẹ̀. The spirit allow the body to operate. Ẹ̀mí ló máa ń jẹ́ kí ara ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀, some people, wọ́n tún máa hand over ogun lé ọmọ lọ́wọ́. Ẹni ẹ gbà, ẹni báyìí, ẹ bá ń bá tiẹ̀ jẹ́ o. Ẹni báyìí, ẹ má jùlọ. This person, don't let it go, please. They hand over, they hand over. Arákùnrin kan sọ fún mi fúnra rẹ̀, ó nígbà tí màmá àgbà òun fẹ́ kú, ẹnu rẹ̀, he said it by his own self to me, pé màmá yẹn pè òun, òun kò wá, ó ní kó òun lanu lẹ̀. Màmá yẹn ní kó lanu lẹ̀, pé open your mouth. Ó fẹ́ pọ̀ nǹkan sí òun nínú, ló bá sá jáde. Ọlọ́run ló mọ nǹkan tó fẹ́ pọ̀ nbẹ. Ó wá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́. Tó bá pẹ́ ẹ̀mí mímọ́ ni yóò gbọ́ wọlé lórí ni lórúkọ Jésù bá gbára ó tán. Ó mọ ní tí màmá jẹ́. Ah, má ní pẹ́ ẹ gbà á, ó ní mi gbà, mo sá jáde. Ẹ máa ń tí màmá ń dààmú. You don't know what those people that the mother trouble, the grandma trouble. Ẹ̀mí tí màmá ń yọ lẹ́nu, ẹ̀mí yẹn náà bá wọnú ọmọ, yóò wọnú ẹni yẹn lọ ní abẹ̀ sí bá tiwọn jẹ́ náà lọ ní abẹ̀ sí dojú rí délẹ̀. Gbogbo ẹni tó ń fogun lé lọ́wọ́, all those that have hand over your life to you, pé gbà, àwọn ti lè kú, pé ẹ gbà, ẹ má jò ṣeré, ẹ gbà, ẹ má jò lọ. Gbogbo ẹni tó hand over your life to, they hand over your children to continue the battle in your life. Let the fire of God, iná Ọlọ́run kó jó gbogbo wọn run. Let the fire of the Lord consume them, their spirit. Let the power of the Lord consume them. Iná Ọlọ́run kó jó gbogbo wọn run. Oh, makai masaida, makori masaida. Le yala mayakata. Lozudo bokoto lebegerebo. Le poroba tikelebo. And ayikade. Let the fire of the Lord consume them. Your life will be free from this battle. Ayé rẹ kó kúrò lọ́wọ́ ogun yìí. Ayé rẹ kó kúrò lọ́wọ́ ogun yìí. In Jesus' name we pray. The Bible told me in John chapter 3. I want you to look at the scripture. When I look at it, I know the scripture, mo máa ń sọ, but when I look at it very well, John chapter 3, John was saying about Jesus Christ, that Jesus Christ will increase, that him will decrease. Wọ́n sọ fún John pé àwọn ní John, àwọn èèyàn tí lọ sọ́dọ̀ Jésù, people are going to Jesus and getting baptized. No, to Jesus. No, people are going to Jesus. Wọ́n lọ sọ́dọ̀ Jésù and people are moving to him. But you, àwọn èèyàn máa fẹ́ lẹ̀. John wá sọ pé, ah, Jésù yìí ó tó wá o, àkóńṣe yẹn lásán o. Go and look at that scripture very well. John chapter 3. Pé Jésù pé kò ń ṣèyàn lásán. Pé Jésù yìí, no, isn't John, no, don't let me quote the scripture. Pé Jésù, I'll give that scripture now. Pé Jésù yìí kò ń ṣe èèyàn, is not ordinary person. He is from above, but I from the earth. Pé òun, yes, John chapter 3. Yeah.
Pé òun, pé Jésù yìí is not ordinary person. John chapter 3 verse 26, and John the disciple came to him and said, "Rabbi, man you met on the other side of the Jordan, the one you identify as a Messiah," ẹni tó pè ní olùgbàlà, is also baptizing people. Ó ń ṣe ìbọmi fún àwọn èèyàn. And everyone is going to him instead coming to us. Ah, business is ṣe o, ọ̀tọ̀lẹ̀ ọ̀tọ̀ ló ń bá báyìí o. And this is what John replied. And John replied, "No one can receive anything." Bí kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Unless God give it from heaven. God determine your blessing. Ó ní kò sẹ́ni tó rónkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ kí Ọlọ́run, nothing will happen in your life except God give to you. Ẹ pe orúkọ God, give to me. Fi mí hàn, showcase me for great things. Olúwa fún mi lónìí. Ó ti sọ bẹ́ẹ̀, sẹ́fìnì, that settles everything. Gbogbo ẹ̀ ó yanjú pátápátá. That John chapter 3 verse 27 settle your running all around. Ó settle ẹ̀, gbogbo tó ń fò káàkiri yẹn, ó settle ẹ̀ o. Kó o mọ ibi tó yẹ kó o lọ láyé. He said, he replied, "No one can receive anything." Kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé unless God give it from heaven. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ fún mi lémi lọ́wọ́. Ohun tẹ́ ti fún mi tí ayé ń dí mi lọ́wọ́, ẹ gbà fún mi lónìí. That very thing that you have given to me that enemy is delaying me over it, Father, collect it and give it to me. Ẹ bá mi gbà kẹ́ fi lé mi lọ́wọ́. Ohun tó ń fún mi tí ayé ń gbà lọ́wọ́ mi. Oh my God, wọ́n lè gbà lọ́wọ́ Ọlọ́run, that's one thing. But wọ́n lè gbà lọ́wọ́ èèyàn. They can take it away from you, but they cannot take it away from God until you ask God to intervene. Ohun tó ń fún mi, àṣeyọrí tó ń fún mi, èyí tí ayé ń gbà lọ́wọ́ mi, ìbùkún tó ń fún àwọn ọmọ mi, that blessing that you are giving to my children that the enemy is robbing them of it. Ohun tí ò ń fún mi tí ayé ń gbà lọ́wọ́ mi, Olúwa gbà fún mi. Ẹ fi lé mi lọ́wọ́, give it to me. Ẹ fi agbára ńlá gbà lé mi lọ́wọ́. In your power, give it to me. Somebody pray that prayer. Àní lánàá gbàdúrà ohun tí Ọlọ́run fún ọ yẹn, èyí tí ayé ń gbà lọ́wọ́ rẹ, that they are robbing you of it lójú àlá, lójú ìran. Ìkàpàtẹ́ni màsáyé kò bá yàrá. Ẹ fi orúkọ Jésù, ẹ fún mi lónìí. In Jesus' name we pray. When I look at this scripture, settle my mind. Ó yanjú gbogbo nǹkan mi. Ẹ pé mi níbi tí èèyàn fẹ́ lọ láyé. Amos chapter 2 told us pé nothing happened, God will know about it. Kò sóhun tó ṣẹlẹ̀ tí Ọlọ́run ò ní mọ̀ nípa rẹ̀. I want you to know that in your heart. So stop saying this one thing. But Pastor, what about those people that don't know God? Yes, God also give to them too. Ọlọ́run náà ló fún wọn náà. Ẹ but wọn mọ Ọlọ́run, yes, they don't know God. God will give to them. But their reward is on this earth. Èrè wọn láyé yìí, inú ayé nìkan ló wà. Ọlọ́run lè bùkún yàn tó yẹ pé èrè ẹ̀ inú ayé yìí gbogbo ẹ̀ ló wà. Èwo ló fẹ́ mú lọ́mọ? Which one are you taking with you? Nothing. Your gold and everything. Today they are crowning the king. Ìní wọ́n fi ọba jẹ the king in England. Wọ́n jọba. But look at what happened to the mother. That makes me to think deeply. Ìgbà tó mú ọ̀pá màmá yẹn, tó kàn ọ̀pá yẹn pé her reign end today. Ìjọba rẹ̀ ó dópin lónìí. Lóòótọ́ wọ́n tún na ọ̀pá fún ọmọ náà o, bí táyé ṣe mọ́ nìyẹn o. Níjọ́ kan náà wọ́n á mú ọ̀pá ọmọ yẹn, wọ́n á tún kàn ó tán. So what is life? So do it well. Ó bẹ̀rẹ̀ ní gbogbo èèyàn yọ̀, ṣùgbọ́n bá ṣe na ọ̀pá màmá rẹ̀ jáde tó sọ pé ìjọba rẹ̀ parí lónìí, bẹ́ẹ̀ náà ọ̀pá tán gbélé ọmọ yẹn náà lọ́wọ́, ìjọba náà parí. Ìjọba kẹrin ẹnìkan ní kò parí. Is only one, the kingdom of the one that will not come to end is the kingdom of Jesus Christ. Ó ní ìjọba Jésù that has no end, that reigneth forever. So you know what to do, know how to live your life, because one day, hallelujah. Lift your voice. And so God is one blessing those people.
They can only have reward on this earth. And ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Lord, give it to me. Olúwa fún mi lónìí. Lord, give it to me. That thing that I've been asking you to do for me. Ohun tí mo ti ń béèrè lọ́wọ́ rẹ. That thing that I've been asking you. Ohun tí mo ti ń sọ nípa rẹ̀ fún ọ. That thing that I've been praying about. Ohun tí mo ti ń gbàdúrà nípa rẹ̀. Olúwa fún mi. God, give it to me. In Jesus' name we pray. I know our time is fast spent. Just give me a few minutes. And also, it also applies to you. If you have a testimony, and I will pray after this. You want to buy nearly, I say text me first. I will not open the line. The time is fast spent. So I will not just open the line. You can, somebody help me type there. Okay, see the number. The number you can call or text first, so I know, so we can use our time. 240-593-2570. Or you can text me on Messenger. Maybe I will see it or something like that. So just text me that you want to give your testimony, and I will call you, or I will say call. So we can do that quickly. Because I just want to open the line and we are here forever. So I don't want to do that. So if you have a testimony to buy nearly that you want to give your praise to God, text me 240-593-2570. Just somebody can type it. Let me put it out there for you to see. So you just text me quickly, and I will call you that I have a testimony. Mo ní ẹ̀rí. And so I give you time just to quickly and do it quickly. And so we're going to do that quickly. So if you have a testimony, that's the number right there, number in here. So please text me first. Text me. You have a testimony, and I will look at it and I will call. Okay. Now, before I open, we're going to do that quickly. Please, when you do that quickly, I want you to open your heart and pray and tell the Lord, Olúwa fi mí hàn, I showcase my life. Olúwa fi mí hàn fún ayé lónìí. It's time, it's my turn. He said, no man receive anything. Kò sẹ́ni tó róhunkóhun gbà. Bí kò ṣe pé Ọlọ́run ó fún ẹni yẹn. So I want you to pray and tell the Lord, give it to me today. Olúwa fún mi rí ayé mi lónìí. It's in your hand. Ọwọ́ ẹ ló wà. Ó sọ pé mi lè gbà pé yòókù òfin fún mi. Ó sọ pé mi lè ní láyé pé mo gbà á. Ẹ fi lé mi lọ́wọ́ gbogbo agbára tí máa ń gbà lọ́wọ́ mi. Gbogbo ìdè Daniel tó ń gbà lọ́wọ́ rẹ̀. Every power that is robbing me of this blessing be consumed by fire. Iná Ọlọ́run kò jó. Be consumed by fire. Ẹ fi ojú ọ̀nà lẹ̀ fún mi. Ẹ̀yin àgbààgbà òkùnkùn. Àì ṣáìdà. Ẹ fi ojú ọ̀nà lẹ̀ fún ayé mi. Àyàkà Paulo ṣáìdà bẹ̀káyì ṣáìdà. Somebody pray that prayer. Ẹnìkan gbogbo ẹ tó dún àwọn àgbà òkùnkùn tó dún síwájú ọ̀nà. Àyàkàtórí àmàsíra pàkórí mi síra. Ìtàtẹ̀ ẹ fi ojú ọ̀nà fún ayé. Ẹ fi ojú ọ̀nà lẹ̀ fún mi. Leave away for me. In the name of Jesus. Leave away. Ẹ fi ojú ọ̀nà ayé àwọn ọmọ mi lẹ̀. Àyàkàtórí àbá ẹ fi mí hàn fún rere. Somebody pray that prayer. Gbogbo alágbá tó dó sójú ọ̀nà. Ẹ kúrò, ẹ kúrò, leave away. Give away. Ìkàpàtẹ́ni máa sàndèrè bó kàpàyàbò. Thank you, my righteous God. In Jesus' name, our Lord, we pray. And I'm going to pray for you after this and ask you to ask what you need. Màá gbàdúrà fún wa. I think I received this text. Let me read this one. It said, "Good morning, sir. May the Lord continue." I'm reading somebody's testimony now. Monka testimony here coming. May the Lord continue to strengthen you, sir. I want to thank the Lord for His goodness and His mercy over my family. Wọ́n náà fẹ́ yin Ọlọ́run lórí ìdílé àwọn. Okay, over my family. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ààbò àti ìpamọ́, especially for my children that is graduating. The journey was not easy, but the Lord good intervened. Wọ́n ní pé kò ṣe pé ó tó rọrùn, ṣùgbọ́n Ọlọ́run ó fi ìyanu hàn lórí ayé àwọn ọmọ náà. Mo wá gbàdúrà pé Gbogbo àwọn ọmọ yóò ṣàṣeyọrí. That's their prayer. Gbogbo ọmọ yóò ṣàṣeyọrí. I pray. Ọmọ náà, àwọn ọmọ náà, they will do great things. Wọ́n fi ṣeré láyé. Lórúkọ Jésù, they will do great things with it. Ọmọ yìí, lórúkọ Jésù, yóò fi ṣe rere. Ọmọ yìí yóò fi ṣe rere. Kò ní di ìbànújẹ́ fún. In the name of Jesus. Ẹ jèrè ọmọ náà. The Lord will bless you. Ọmọ náà yóò di ńlá. Yóò di ńlá. Igi rẹ̀ yóò tóbi lọ́pọ̀lọpọ̀. Yóò sì ní èso. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. No, let's go. Let's go. So those, I'll look at the number. For those that have texted me now, let me see. Now you can call now. Let me see. You can call me now. I think I see. Let me see. I know now. Two people. Two, okay. I have a testimony. Okay. So I have a testimony. Okay. Now you can call me. Those that have a testimony, you can call now. Quick, let's do that quickly. And then the text here to me. Now you can call that number now. Quickly, let's do that. And also, you want me to read your testimony, it's okay. So you can call. Let's do this quickly. Ah, hallelujah. Okay. No, somebody's calling. Okay. Hello. Hello.
Hello.
Yes, ma'am.
Hello.
Yes, ma'am. Yes, ma'am.
Yeah, mo ní testimony.
All right, ma'am.
Mo lè ní mo ní ẹ̀jẹ̀ kan tí mo dá pẹ̀lú Ọlọ́run.
Okay.
Pé tó bá ṣe nǹkan yẹn, màá kọrin yẹn, màá dẹ̀ polongo ẹ̀ fáwọn èèyàn.
Okay.
So ẹ kàn fún mi just one minute.
All right, ma'am.
Ọba tó ń gbẹ́kún aládùúrà, ó ti ṣe é.
Hallelujah.
Ọba tó ń gbẹ́kún aládùúrà, ó ti ṣe o. Ó ti gbọ́rọ̀ mi o, ó ti gbé ìjà mi jà, kò jẹ́ kí n gbàgbá fún àdúrà o. Olúwa, wá dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ọba.
Hallelujah.
Mo kí Ọlọ́run lórí nǹkan kan lórí iṣẹ́ mi. Every time tí nǹkan kan bá fẹ́ tẹ àwọn èèyàn lọ́wọ́, ìwé ìbọn máa ń dúró sọ́nà, wọn kì í jẹ́ kó gbà. Ṣùgbọ́n kí yẹn fẹ́ tún ṣẹlẹ̀, ó fẹ́ lógún yẹn fẹ́ jìnnà lórí tèmi náà. Ṣùgbọ́n mo sunkún sọ́nà Ọlọ́run pọ̀ kí yẹn ó dùn mí lọ́kàn. Ṣùgbọ́n ìgbà tó máa fi tó lẹ́yìn ọjọ́ kẹta, Ọlọ́run dìde nínú àánú rẹ̀, ó dẹ̀ gbà kínní yẹn fún mi.
Hallelujah.
Mo wá láti wá dúpẹ́ fún Ọlọ́run.
Hallelujah. Hallelujah.
Ìdí ọpẹ́ mi kejì ni pé mò ń ṣe program kan. Mo ń wò pé báwo ni fẹ́ kàn báyìí pẹ̀lú iṣẹ́ mi, pẹ̀lú ilé, pẹ̀lú health mi, at the point gbogbo ẹ̀ ó rí bákan. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ìyanu. Ibi tó kún yẹn ti wá mi ò mọ̀.
Hallelujah.
Ṣùgbọ́n ó gba gbogbo ògo. Ìdí ọpẹ́ mi rẹ̀.
Hallelujah.
Mo dúpẹ́ fún ààbò, fún lílọ, fún bíbọ̀, láṣìírí bíbò, fún ohun tó ń ṣe lórí ayé mi tó kọjá ọgbọ́n òye mi.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ọlọ́run àgbẹ̀ ọ̀gá o. Father, we thank you. A yìn lógo fún tó ṣe inú ayé wọn, lẹ́nu iṣẹ́ wọn, nínú ayé wọn, lẹ́nu ẹ̀kọ́, lórí ìdílé wọn. Father, you return all the glory back to wọ́n dá ọpẹ́ padà fún wọ ẹlẹ́dàá. Ìwọ tó ní gbogbo ọpẹ́. Ìwọ tó ní gbogbo ìyìn. Ẹni mọ̀ Ísírẹ́lì, gbọ́ ọpẹ́. Jésù, gba ọpẹ́. Olúwa, gbà yín. Olùgbàlà, gbọ́ ọpẹ́. Olúwa, gbà yín. Olúwa, gbọ́ ọpẹ́ yìí.
Àmín, àmín, Jésù,
Ire yín kó pọ̀ sí o. Ayọ̀ yín kó pọ̀ sí. Ire yín kó pọ̀ sí. Ire yín kó pọ̀ sí.
Jésù, àmín Jésù, àmín Jésù,
Ire yín kó pọ̀ sí. Ayọ̀ yín kó pọ̀ sí. Ògo Ọlọ́run kó farahàn ayé yín. Let the glory of God shine in your life.
àmín Jésù,
Let the glory of God shine in your home. Oore ọ̀fẹ́ Jésù kó bà lé ayé yín.
àmín Jésù,
Wọ́n á gbàdúrà, ẹ ti fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹgbàá yóò ní bà yín. Ẹ ṣàmín.
àmín Jésù, àmín Jésù,
Gbogbo ọ̀nà tí ọ̀tá fẹ́ gbà, kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀ fún yín. Mo ṣe ń gbàdúrà fún yín, mo kàn rí bẹ́ẹ̀ pé ó dàbí ó fẹ́ dàbí wáyà.
àmín Jésù,
Ṣùgbọ́n wáyà yẹn ní ó ní ọ̀nà mẹ́ta mẹ́ta ló ní lẹ́nu, ẹnu mẹ́ta ló ní, mẹ́ta, ìkíní, ìkíní, nǹkan, ṣùgbọ́n ẹlẹ́nu mẹ́ta ni. Gbogbo ìṣẹ̀lẹ̀ bí Ọlọ́run tẹ̀rí ẹ̀ bá nu ayé yín láti sìn lọ.
àmín lórúkọ Jésù Kristi,
Oore ọ̀fẹ́ Ọlọ́run, ayé yín rí gbà láti sísìn lọ.
àmín lórúkọ Jésù,
Ìṣẹ́gun, ohun tí mo gbọ́ lẹ́yìn, ìṣẹ́gun tó jẹ́ tí kò dín mọ̀ fún ayé láti sísìn lọ.
àmín lórúkọ Jésù Kristi,
Ìṣẹ́gun tó wá jẹ́ tí lórí ogun yìí, ó di mímọ̀ fún ayé láti sísìn lọ. Oh, thank you, my Father.
àmín lórúkọ Jésù.
Tó bá ṣí kóòkì, wọ́n máa ń mú ni.
Ire ayé yín lórúkọ Jésù ó ṣí sílẹ̀, ẹ lọ gbádùn ire ayé yín láti sísìn lọ.
Àmín Jésù Kristi.
Bẹ́ẹ̀ la sì rí o.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun sà.
Yes, sir. Hallelujah. Praise God. Hallelujah. Sometimes ìgbà tí mo rẹ́ nìyẹn sí, mo rí pé ẹni tó bá ẹ pé nǹkan tó dé tó ń ṣí sílẹ̀, mo sọ pé tó bá ṣí Coke, wọ́n máa mú ni. Wọ́n máa mú. Jésù ó ṣírí ayé fún yín, ọ̀nà ńlá fún ayé yín, bẹ́ẹ̀ lárí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Let me see. Ah, Shani, please text me for us. Hello.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah.
And more anointing, sir.
Amen.
Ọlọ́run á túbọ̀ máa fún yín lágbára. Bí kò ṣe rẹ̀ yìí, Ọlọ́run á tún máa fún yín lágbára. Kò tẹ̀ ń jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Ìgbà tó wà convenient, ìgbà tí ò wà convenient fún yín, tẹ̀ ń ṣiṣẹ́ Olúwa. Tẹ̀ ń tọ́ wa sọ́nà àdúrà. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ní fi ẹbí yín sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀ wá nípa wọn ṣiṣẹ́ ìránṣẹ́ lágbára Ọlọ́run.
Amen.
I have a testimony. God has been so wonderful to me. Sometimes mi ò dúpẹ́ tó lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n mo mọ rírì Ọlọ́run níwájú mi. Mo dúpẹ́ fọlọ́run fún gbogbo tó ń ṣe fún mi. Mo dúpẹ́ fọlọ́run lórí àwọn ààbò lórí àwọn ọmọ mi ní Nàìjíríà. Ọlọ́run bá mi pa àwọn ọmọ. Mo ní ọmọ kan tó jẹ́ special child. Mo dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kó wọn náà ṣàìsàn. Ọlọ́run bá mi pa á mọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní àwọn ìgbà kan, ọ̀tá gba prayer life mi lọ́wọ́ mi. Mo ké lójú oorun ni, mo ṣe pé mi ò mọ̀, lójú oorun ni. Mo ké bá Ọlọ́run padà pé, "Olúwa, mi ò fẹ́ wà láì má mọ̀, láì má gbàdúrà, torí pé ẹni àdúrà mi." Ṣùgbọ́n lójú oorun, mo ní pé wọ́n gbà lọ. Mo ké pe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ dá padà fún mi. Ọlọ́run ó kún mi lágbára. Gbogbo ìrẹ̀wẹ̀sì tó máa ṣe mí láti gbàdúrà, Ọlọ́run ó jẹ́ ó kọ ọ̀tá lẹ́nu mọ́ lórí ẹ̀. Ní ọ̀nà ọdún yìí, mo kan 10. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú Ọlọ́run ti ṣe márùn fún mi. Kí wọ́n ṣe mímọ̀ ṣe mi ni o. Mo máa ń sọ pé Ọlọ́run máa ní, mo máa ń kọrin kan, pásítọ̀ ẹgbàá mi láyè pé a sọ̀rọ̀ ṣẹ́. A sọ̀rọ̀ ṣẹ́, ẹ má ṣe o bàbá. Ohun táyé rò pé a kò lè ṣe ṣe nínú ìgbésí ayé pé Ọlọ́run máa ṣe. Mo bẹ̀rẹ̀ program kan ní 2 years ago. Mo rò bóyá mi ò lè ṣe ni torí ti ṣe díẹ̀ tí mo kàwé. Gbà tó yá, mo tún change, mo go higher. Wá fi ògo fún Ọlọ́run ọba. Mo fi ògo fún Ọlọ́run ọba tí ò kì í fi wá sílẹ̀. Ọlọ́run àkókò àdúrà, mo máa dúpẹ́ o. Mo bẹ̀rẹ̀ clinical ní one of the best hospital ní Minnesota ní 2 weeks ago. Mo ṣe mímọ̀ ṣe ni, Ọlọ́run ọba ni. Kí n tó ṣe tán gan, mo ti apply sáwọn hospital mi tí wọ́n ti gbà mí. Mi tí ì ṣe board exam tí wọ́n ti gbà mí. Kò kí n ṣe mímọ̀ ṣe mi, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ fún Ọlọ́run pé mo béèrè, mo máa ní health challenges. Ṣùgbọ́n láti ìgbà tí Ọlọ́run ti dá àdúrà mi padà, tó ti bá mi pọ̀ ọ̀tá lẹ́nu mọ́, mi ò ní health challenge. Gbogbo BP tó máa ń lọ sókè, Ọlọ́run bá mi pọ̀ ọ̀tá lẹ́nu mọ́. BP mi ó wà normalized. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ náà, Ọlọ́run ń pa mí mọ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Pásítọ̀, ìjọ pẹ́ mi rèé o. Mo mọ rírì Olúwa o.
Hallelujah.
Mo dúpẹ́ o. Mo rírì Olúwa o.
Hallelujah.
Olúwa, ẹ̀jẹ̀ mi rèé o.
Hallelujah.
Àṣẹ lọ títí ayé ni o.
Hallelujah.
Olúwa, mo dúpẹ́ o.
Hallelujah. Ọlọ́run wọ́n gbé ọ̀gá. Father, we should return all the glory back to you. Wọ́n yìn ọ́, wọ́n dá ọpẹ́ padà fún ohun tó ń ṣe. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wọn, Olúwa gbà yín wọn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́ ọpẹ́. Ẹnu Ísírẹ́lì, gbọ́ ọpẹ́, Olúwa gbà yín, wọ́n ti dá ọpẹ́ padà. Jésù, gbọ́ ọpẹ́ yìí. Wọ́n dá ọpẹ́ padà fún àṣeyọrí, wọ́n dá ọpẹ́ padà fún ohun tó ń ṣe. She acknowledge you, God. She acknowledge your glory and your grace in her life. Ọlọ́run, gba ọpẹ́ yìí, gba ọpẹ́, ọpẹ́ yín kó pọ̀ sí, ọpẹ́ yín kó pọ̀ sí, ọpẹ́ yín kó pọ̀ sí níwájú Olúwa, ọpẹ́ yín kó pọ̀ sí gbogbo ọ̀nà, ọpẹ́ yín kó pọ̀ sínú ayé àwọn ọmọ yín. Ogun tó wà nínú ayé ẹni, lórúkọ Jésù, tó wà ní ara ẹni, tó wà nínú ayé ẹni, lórúkọ Jésù tó ṣe, Ọlọ́run kó mú kúrò, Ọlọ́run kó mú kúrò, Ọlọ́run kó mú kúrò, Ọlọ́run kó mú kúrò, Ọlọ́run kó mú kúrò látòní lọ. Kí Ọlọ́run kó fi ìjà fún oníjà nínú ayé yín. In the name of Jesus. Ìrì Ọlọ́run kó bá yín gbé. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ojú ò ní tì yín. Ibi táyé bá dúró sí o, tó ń dó fún yẹ̀yẹ́, lórúkọ Jésù, ọ̀run ò ní fún wọn rí. Ẹ lọ gba oore ọ̀fẹ́ yìí, kẹsì ráàánú ẹ gbà. Jésù Olúwa wa. Àmín, àmín. Ẹ kàn sọ ní ìgbà mẹ́ta: ire yóò kanlẹ̀kùn lé mi. Ẹ sọ bẹ́ẹ̀.
Ire ó kanlẹ̀kùn lé mi, ire ó kanlẹ̀kùn lé mi, ire ó Mi lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí, a sì wọlé bẹ́ẹ̀ lórúkọ Jésù lọ. Àmín, àmín, àmín. God bless you. God bless you. Yes, ma'am. Ah, no, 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 no. Don't let us do it like this. We will do it like this. We're not going to leave this place. I said, text me first. We're not going to leave this place. The time is fast spent. And àwọn tó kọ́ text me. Please, please. I wish I can get the call. Please. Ẹ má jẹ́ ká ṣe báyìí. Okay. Because I know we're going to sit here until the Hello, sir.
Hello, sir.
Yes, sir.
Hello, sir.
Yes, sir. Yes, sir.
Yeah, mo ní testimony, sir.
Okay, sir.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ fún gbogbo oore tó ṣe fún mi nínú oṣù April.
Right, sir.
Torí pé láti jọjọ́ tí mo ti wà nílùú yìí, nǹkan dà ká má sọ nǹkan mi. But nínú oṣù April, Ọlọ́run ṣílẹ̀kùn àánú fún mi. Ó lo èèyàn kan fún mi tó fi bo àṣírí mi ní gbogbo April. Èmi wá dúpẹ́ fún ààbò again lórí ìdílé mi. Mo gbọ́ òbí sẹ́nu kankan tílùú yìí ṣe dá tó, Ọlọ́run yóò lè mọ́. Ṣàdúpẹ́ ààbò rẹ̀ lórí mi, dúpẹ́ fún àánú rẹ̀, rírí jẹ, rírí mu, rírí ná, rírí lò. Mo dúpẹ́ fún gbogbo rẹ̀ tó ń ṣe nínú ayé mi. Ó ń ṣọ́ mi ló ń ṣọ́ mi bọ̀. Kò jẹ́ kí n rógun àkóbá, kò jẹ́ n rógun àdábá. Ọ̀pọ̀ ló ti wọ wàhálà láàrin mi, ṣùgbọ́n mi ò wọ wàhálà rẹ̀ lọ́jọ́ kan. Ìdí ọpẹ́ mi lélẹ̀, testimony mi lélẹ̀.
Jésù ṣeun.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sọ.
Olúwa ṣeun. Àdúgbò Ọlọ́run Ísírẹ́lì, wọ́n dá ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run. Jésù gba ọpẹ́ yìí. Ah, ah, Jésù gba ọpẹ́ yìí. Ẹni ọmọ Ísírẹ́lì gba ọpẹ́ yìí. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gba ọpẹ́ yìí. Olúwa gbà yìí.
Àmín.
Ọlọ́run, wọ́n dá ọpẹ́ padà. Olúwa gba ọpẹ́ yìí. Jésù gbà yìí.
Àmín.
Ilẹ̀ ọlọ́ràá tí Ọlọ́run fẹ́ mú yín dé, gbogbo tó wà wájú ẹ̀ bí fence, Ọlọ́run kó mú kúrò níwájú yín o.
Àmín Jésù.
Ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ ọlọ́ràá tí Ọlọ́run fẹ́, ẹ gbọ́, ẹ máa gbàdúrà pé Olúwa, mú mi lọ sí ilẹ̀ ọlọ́ràá tó fẹ́ mú mi lọ. Gbogbo tó wá síwájú mi náà tó ń di tó dàbí fence, tó dàbí, ó fẹ́ dàbí bábù àyà ni, tó ń dí ilẹ̀ ọlọ́ràá yìí lọ́wọ́, ẹni máa Ísírẹ́lì bá mú kúrò. Ẹ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ilẹ̀ ọlọ́ràá tó fẹ́ mú mi lọ, gbogbo tó wà níwájú ẹ̀, tẹ bá lè fi ọkàn kí ọpẹ́ Ọlọ́run yìí, láìpẹ́ láì jìnnà, ire ìyá sì tẹ̀ yín lọ́wọ́. Ilẹ̀ ọlọ́ràá tí Ọlọ́run fẹ́ mú yín lọ, lórúkọ Jésù, ilẹ̀kùn rẹ̀ kó ṣí láti ṣiṣẹ́ lọ. Ọ̀nà àbájáde rẹ̀ lórúkọ Jésù kó là. Olóore yìí, olóore yìí tí Ọlọ́run fẹ́ lò kó pàdé yín láìpẹ́ yìí.
Àmín Jésù.
Olóore yìí tí Ọlọ́run bá fẹ́ lò kó wá pàdé yín láìpẹ́ yìí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lá sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. You are blessed. You are blessed.
Àmín, àmín.
You are blessed. You are blessed.
Ẹ ṣé gan sir.
Yes. Okay. Let me do this. And we okay. Let's do this. Okay. Let me see. Okay. Okay, let me read somebody's testimony. That will begin. He said, "Good afternoon. I want to thank God of heaven, my Father, for protection over me and my family also for my family, for you, sir." Okay, one and everyone on this platform. This month was the first daughter, my daughter birthday. I just want all to give all glory to God of heaven. Okay, kọ́lọ́run kó dá ọmọ yẹn sí. Kí ààbò Jésù kó wà lórí ọmọ náà. Ọmọ náà kó dàgbà in God's wisdom, in God's knowledge, in God's wisdom, in the fear of God. Kí ọmọ náà kó pọ̀ nínú oore, kó pọ̀ nínú oore ọ̀fẹ́, kó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ọwọ́ Ọlọ́run kó ká ọmọ yẹn. Ojú ò ní tì yín lórí ọmọ náà. God bless you. Yes, ma'am.
Hello, sir.
Yes, ma'am.
Yes, sir. Ẹ kúṣẹ́ Olúwa, sir.
Olúwa kúṣẹ́.
Ọlọ́run á ṣàgbára dọ̀tun, sir.
Àmín Jésù.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa lóyìn nǹkan tó Olúwa ṣe nínú ayé mi. Mo ṣẹ̀ṣẹ̀ bímọ ní gbogbo last year, ọ̀tá gbógun, but mo dúpẹ́. Mo bímọ yẹn láyọ̀ àtàlàáfíà. Mo ṣẹ̀ṣẹ̀ bímọ.
Ó ẹ ṣẹ̀ṣẹ̀ bímọ last year? Àbí?
No, year yìí mo ṣẹ̀ṣẹ̀ bímọ.
Ó ẹ ṣẹ̀ṣẹ̀ bímọ. Ok. Lórúkọ Lórúkọ ẹ wọ́n ọmọdé tẹ́lẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bímọ àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
I'm trying to speak it.
No, mo ṣẹ̀ṣẹ̀ bímọ obìnrin. Mo ti ní àwọn ọmọ tẹ́lẹ̀, but mo ṣẹ̀ṣẹ̀ wọ́n lọ́wọ́ ṣe wá.
Ó lọ ṣe, ok.
Gba gbogbo ògo wá fún bẹ́ẹ̀.
Lórúkọ Jésù, ààbò Jésù kò dájú lórí ẹ. Ọlọ́run, wọn dúpẹ́ fún tó ṣe o, fún ààbò.
Bẹ́ẹ̀ ni o.
Jésù á gbé ọ ga fún ìṣẹ́gun tó fún ọ.
Àmín Jésù.
A dúpẹ́ fún ohun tó ṣe lórí ọmọ o. A dúpẹ́ tó ṣe lórí ọmọ wọn lọ sínú ipò lóyún, o sì mú wọn lọ sínú ipò bímọ. Jésù, gba ọpẹ́ yìí. Jésù, gba ìyìn yìí. Jésù, gba ọpẹ́. Ọmọ yìí, k'Olúwa kó dá sí. Ẹ̀yin náà, k'Olúwa kó dá sí. Ẹ̀yin náà, k'Olúwa kó dá yín sí. Ọmọ náà, k'Olúwa kó dá sí. Àtàwọn yòókù, k'Olúwa kó dá wọn sí. Ẹ̀yin náà, k'Olúwa kó dá ilé yín sí. Ilé yín ò ní dàrú. Lórúkọ Jésù, ilé yín ò ní dàrú. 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 Ẹ ní sọ ohun rere nù. Ní orúkọ Jésù, ẹ ní sọ ohun rere nù. Ní orúkọ Jésù, ẹ ní sọ ohun rere nù. Lórúkọ Jésù, ẹ ní sọ ohun rere nù. Lórúkọ Jésù, ẹ ní sọ ohun rere nù. Ọlọ́run Ísírẹ́lì kó bá yín pàdé. Ọlọ́run kó bá yín pàdé. Ọlọ́run kó sì gbèjà yín. Ọlọ́run kó bá yín pàdé. Ọlọ́run kó bá yín pàdé. Ai, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bá yín pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ṣe ń gbàdúrà fún yín mẹ́mọ́ kátí mo mọ̀ pé bíi kí èèyàn máa goal tí èèyàn máa ń gbá soccer, èèyàn bí wọ́n ṣe débẹ̀ o, mo ṣe débẹ̀ tó ń gbá soccer mẹ́ pé èèyàn ojúlé tó máa ń ti ń gbá, tó máa ń gbá, tó máa ti ń score goal ẹ̀ o, ojúlé yẹn tó máa ti ń score goal. Lórúkọ Jésù, let all your effort be blessed in Jesus' name. Let all your effort be blessed in Jesus' name. Ẹ ní ṣàṣìdànù mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. You are blessed. Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am. Hallelujah. So let's see. I think that's for today. God bless you. Àkókò tí lọ. Ẹ ká, okay, let me see. Somebody call. Okay, that person text. No. Okay, ẹni tó pè ní London yẹn. Maybe I will just allow the person that called from London. Okay, let me look at it. Let's do this quickly. I want us to go. Okay, I have a testimony now. Okay, call ẹ tètè kíákíá. Testimony kíákíá kíákíá. Àkókò tí lọ. These are yeah. I told us our testimony, you can do it for the first week of the month. The door is open to give your testimony. You don't have to wait till Saturday. You can do it the first week of every month. Gbogbo ọ̀sẹ̀ yẹn is a testimony week. You can call at any time during that time. Okay. Okay, let the person call. If you have a testimony, call quickly. Let's do that. Àkókò ni. Time. Hello?
Praise the Lord, sir.
Hallelujah.
Ṣé sir?
Hallelujah.
Olúwa sàgbára lòdì, sir.
Yes, ma'am.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí mo rí gbà. Mother-in-law mi wọ́n kú ní February yẹn. Àwa lọ sílé ní April, èmi àti ọkọ mi. A lọ sílé láti lọ sí wọn nínú wọn dàgbà 100 years old. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo, ó mú wa lọ láyọ̀, ó mú wa bọ̀ láyọ̀. Ògo ní fún Ọlọ́run, kò sí nǹkan tó ní ẹnì kankan wá tó fara pẹ́ lóru a rí zero signs of that God is with us, but Olúwa mú adé ìbà láyọ̀ àti àlàáfíà ní ìjẹta. Mo lè fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n tó ti ń wojú iṣẹ́ fún láti bí ọdún kan nísìn. Ní ìgbà tí mo dé yẹn náà ni ó kàn sọ fún mi pé òun ní interview. Ó ti ṣe nǹkan ní ìjọ Wednesday wá tó dàbọ̀ tó ṣe kejì. Wọ́n á béèrè lọ́wọ́ pé báwo dẹ̀ ni. Ó ní àwọn òṣà mi kó má wọlé pé Ọlọ́run máa ṣe é. Mo ṣáà dúpẹ́ pé Ọlọ́run ṣáà tún jẹ́ kó rántí ẹ̀ kó lè pè fún àwọn lórúkọ Jésù di ọpẹ́ mi yẹn.
Okay.
Olúwa kó gbọ́ ọpẹ́ mi ṣe sá.
Àmín yóò gbà. Ọlọ́run, wọ́n dúpẹ́ fún ààbò, wọ́n dúpẹ́ fún oore ọ̀fẹ́, wọ́n dúpẹ́ fún àánú tó pa wọ́n mọ́, tó mú wọn lọ, tó mú wọn padà wá. Wọ́n sì dúpẹ́ fún ayé ọmọ yìí tó ń wojú rẹ̀ fún àánú. Ọ̀rọ̀ rẹ̀ wá fi dá mi lójú pé ó ta nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní kò sẹ́ni tó ló ń kó gbà bí kò ṣe pé ìwọ Ọlọ́run. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò fún ọmọ ẹ̀ ní èrè láìpẹ́ yìí.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀rí yóò di mímọ̀ fún ayé lórí ọmọ yìí.
Àmín lórúkọ Jésù.
Gbogbo alágbára níwájú rẹ̀ yóò sì tẹríba.
Àmín lórúkọ Jésù.
Alágbára níwájú rẹ̀ yóò sì tẹríba.
Àmín lórúkọ Jésù Kristi.
Ọmọ yẹn tó ń wáṣẹ́ yẹn, ẹni kó dúpẹ́ fọ́jọ́ kan níwájú tó bá sì ṣe.
Ilẹ̀ wúsà.
Pé kó dúpẹ́ ọjọ́ kan níwájú Olúwa.
Okay, sir.
Ọmọ yẹn ẹni kó lọ dúpẹ́ níwájú Olúwa pé Olúwa kó dúpẹ́, kó ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes,
Lórúkọ
Ọmọ ṣé kó lọ sí church kó lọ dúpẹ́ àbí kó dúpẹ́ on her own?
Mọ́mí, kó dúpẹ́. Kó dúpẹ́, kó dúpẹ́ fún ara rẹ̀, kó dúpẹ́, kó dúpẹ́.
Yes, sir. Okay, sir. All right, sir. Yes, sir.
Bọ́bẹ̀ mi Ọlọ́run bá ṣe darí ẹ̀, mo ṣàní kó dúpẹ́ níwájú Olúwa.
Yes, sir. Yes, sir.
Kó jẹ́ pé fún ara rẹ̀ ló bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run fún tọ́lọ́run ti fún.
Okay, sir. Yes, sir.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ kó di ayọ̀.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀yin náà kẹ́ jẹun ọmọ láyé.
Àmín lórúkọ Jésù Kristi.
Kẹ́ má ṣe fi àìsàn lò gbà.
Àmín lórúkọ Jésù.
Kójú má ṣe tì yín láàrin ẹbí o.
Àmín lórúkọ Jésù Kristi.
Bẹ́ẹ̀ lá sì rí fún yín o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ fi ìrọ̀rùn jẹun láyé.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣàmín.
Àmín lórúkọ Jésù.
Ẹ fi ìrọ̀rùn jẹun láyé.
Àmín lórúkọ Jésù Kristi.
Bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé sir. Thank you, sir.
God bless you, ma. God bless you, ma. God bless you. Okay, and open now. Two, we go. Two, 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 two. And okay, let me call. So I'll just do that quickly. I will just do that so I can run it up quickly. I will do that by myself. Okay. Ẹgbẹ́ mo ti ń pè yín, ẹni tó pè lákòókò yín.
Please leave your message for.
Oh, okay. Let's see. Okay, that's it. Let me look at it. Okay, I think last. Okay, mo ti pè padà. Hello.
Hello, Daddy, good morning.
Good morning, ma.
Mo wá dúpẹ́ ní o, mo wá fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. I clocked a year tí mo rí iṣẹ́.
Amen. Amen.
Iṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn wá tán rí. I clocked a year. Èmi tó yẹ pé tí n bá ti rí iṣẹ́, mi lo month, mi tiẹ̀ nílò a month níbi iṣẹ́ yẹn, kọ́kọ́ ṣàṣẹlẹ̀. Wọ́n á ní kí n máa lọ. Mo dúpẹ́, Ọlọ́run wá fún mi ní iṣẹ́, iṣẹ́ tí mi mọ nǹkan kan pa ẹ̀. Ó wá fún mi ní iṣẹ́ yìí, ó fàánú gbélé mi lọ́wọ́. Ó tún fi àánú bá mi dì í mú. I clocked a year this month, May the 2nd, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fóun tó fún mi iṣẹ́ yìí. Gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀, gbogbo òye, gbogbo àánú tí màá fi ṣe iṣẹ́ yìí dé ní àṣeyè, ní àṣeyege, Ọlọ́run máa fi fún mi. And again, I'm giving glory to God on behalf of myself and my family, the whole of my family.
Amen.
This is our best month.
Amen.
Give up glory to God.
Hallelujah. Ọlọ́run wọn máa dá ògo padà fún ọ. Torí tó ṣe olórí wọn sọ pé ìwọ ló fún àwọn oníṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ sọ pé kò sẹ́ni tó róhun kó ń gbà.
Bẹ́ẹ̀ni,
Ó ṣe pé Ọlọ́run fi fún, ó tún fún wọn, ó tún wá dúró tì wọ́n.
bẹ́ẹ̀ni, Jésù,
Ọ̀rọ̀ wa fi dá wa lójú pé ó ní pé wọ́n kì yóò fi wá sílẹ̀. Alùpùpù tẹ́lẹ̀ gbogbo ogun bá.
Jésù ṣe
Wọ́n dúpẹ́ níwájú Ọlọ́run.
dúpẹ́ o.
Ẹ̀rí wọn yìí lórúkọ Jésù kó tẹ̀síwájú.
Àmín Jésù Kristi,
She has acknowledged you. Wọ́n sọ pé ìwọ ni. Ẹ̀rí wọn yìí kó tẹ̀síwájú.
àmín Jésù Kristi.
Ọgbọ́n àti òye láti ọ̀run wá that supersede, wisdom from above beyond measure.
Hey,
Ní orúkọ Jésù, kí Ọlọ́run kò fi fún yín.
amen.
In that place of that work, you will be needed.
Amen.
At all time, you will be needed.
Amen.
Gbogbo ọ̀nà lórúkọ Jésù, you will be needed in the name of Jesus.
Amen.
Ẹ níṣẹ́ ní ìpàtì.
Amen.
At all time, you will be needed. Lórúkọ Jésù, iṣẹ́ yóò pọ̀ sí fún rere.
Amen. Ah, Jésù.
Yóò mú oore bá yín. Ẹ ti fi ẹ̀rí hàn níwájú Olúwa. Let heaven secure this for you. Let heaven crown this for you.
Amen.
Let heaven double the blessing and let God fulfill your dream.
Amen. Amen.
Àdúrà tó wà ní ọkàn yín, kí Ọlọ́run kò fi rìn yín láti ṣiṣẹ́ lọ.
Ah, Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ má worry.
Bless you, Daddy.
Olúwa ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Olúwa yóò dúró tì yín. You are blessed, ma.
Thank you, Jesus.
You are blessed, ma. Yes, ma. We are. Okay. Hello. Hello.
Hello, sir. Hello, sir.
Yes, ma. Yes, ma.
Yes, sir. Mo bá ṣe wà láti mo ní mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní fún ohun tó Ọlọ́run ṣe fún mi.
Mo ń gbọ́ yín. All right, ma.
Lórí àwọn ọmọ mi nílé, ó lè lọ bá wọn nílé, ó lọ ká wọn mọ́lé. Mo dúpẹ́ pé Ọlọ́run ó ṣàkó wọn yọ.
Jésù ṣe.
Wọn náà ti sùn, wọ́n sùn, wọ́n pé ó fi nǹkan sí wọn lára ní mi lè sọ. Àwọn ọmọ yẹn wọ́n ṣá sùn gbàgbé, ọmọ dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn tí ò gbọ́ wọn lọ, tí ò dẹ̀ pa wọn lára. Wọ́n ló kàn kó gbogbo ohun tó fẹ́ kó, ó dẹ̀ tún bọ́ ọ̀tà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò pa wọn lára.
Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe.
Ọmọ ní kí n fi dé ìmọ̀re mi hàn.
Olúwa ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe fún ìpamọ́ yìí àtààbò lórí àwọn ọmọ. Olúwa jẹ́ pa ẹmọ Ísírẹ́lì mọ́, kì í sùn, kì í sì tó gbé. Adáwọ̀ pé ò jẹ́ kí ìpinnu ọ̀tá olè tó bá wọlé sọ̀rọ̀ wá, ó wá fún mẹ́ta ni láti jí, láti pa. Ṣùgbọ́n ó jẹ́ kí ìpinnu wọn kó ṣe, kó sì fún wa ní ẹ̀rí. Father, we thank you in the name of Jesus. Olúwa gbọ́ ọpẹ́ yìí, Olúwa gbà yìí.
Àmín.
Ààbò Jésù kó wá dájú lórí ayé yín. Gbogbo ìkólọ Ohun tó dá ìkólọ Síónì padà, wọn wá dàbí ẹni tí lálàá.
Àmín Jésù.
Gbogbo ìkólọ yẹn, kí Ọlọ́run kò dá padà fún yín. Let God restore it back.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ̀ ní gbọ́ ibi, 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 ẹ̀ ní rí ibi.
Àmín. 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 Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín.
Hallelujah.
Hallelujah.
Praise God. God bless you, ma. God bless you, ma.
Thank you, sir.
Let's do this. Let me just, you are blessed, ma.
Sir. Yes, thank you.
Let me just do this. No more call. Let me just do this. I'm just going to read this testimony and that's it. I have a testimony. Oh, I think I want to repeat it already. Let's go. Ẹ jẹ́ ká máa lọ. I want you to pray. I want to pray for you so we can do that. Let me just read this testimony and we go. Mọ̀ pé kó bá fi doṣù tó ń bọ̀, Ọlọ́run náà yóò fún ọ ní ẹ̀rí òun tẹ́yìn náà fẹ́. Before next month, the Lord Jehovah God will give to you ohun rere tẹ́yìn ń fẹ́. Ohun rere tẹ́yìn ń fẹ́. Let me just read this testimony quickly. Okay. I want to thank God that He did not let me mourn and keep my daughter safe after husband lock and forget her in the car. Okay. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tí ò jẹ́ kí àwọn sọkún pé lórí ọmọ nígbà tí wọ́n ní after forget her in the car for close to 2 hours. I did not take this for granted. Wọ́n náà dúpẹ́ lórí ààbò lórí ọmọ, jẹ́ pé ààbò Jésù dájú lórí ọmọ yẹn. Lórúkọ Jésù, ààbò Jésù dájú lórí ọmọ, ó dájú lórí ìdílé yìí, ó dájú lórí bàbá, ó dájú lórí ẹ̀yin gbogbo Sátánì sápamọ́ sí. Lórúkọ Jésù, Ọlọ́run kò dojú ti agbára náà. Bẹ́ẹ̀ lásìrí. In Jesus' name we pray. I think I'm looking at one testimony. I say somebody else here, I want to thank God for giving me the opportunity to go back to my nursing school. He has been my guide and strength. I return all the glory back to him. Wọ́n ní wọ́n dá ògo padà fún Ọlọ́run. Wọ́n ní wọ́n dá ògo padà fún Ọlọ́run tó mú wọn padà lọ sí program yẹn. Wọ́n á gbàdúrà. The power to finish. Agbára láti ṣàṣeyọrí. The power to complete. The power of favor rest upon your life. Lórúkọ Jésù, the power to finish. Agbára láti ṣàṣeyọrí yìí. Lórúkọ Jésù, let God rest on you. Òjò àánú kó rọ̀ sórí rẹ̀. The rain of mercy. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen, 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 amen. If I allow this, we are not going to leave this place. Àní kúrò níbí. Tí n bá fààyè gba ilé, àní kúrò níbí. We are not going to leave this place. Ta ló pè? I don't know. This number, I'm looking at the message. This message. Okay. Let me see. I want to make sure. Hello? Number 10 was praise the Lord. Hello?
Mo fẹ́ dúpẹ́. Mo fẹ́ dúpẹ́ fún mo fẹ́ dúpẹ́ fún Ọlọ́run sá.
Okay, ma'am. Last one. Yes, ma'am. Yes, ma'am.
Níbi iṣẹ́ ní níjẹta. So mo ń ṣe rounds lọ́wọ́, mo check in àwọn patient mi láti gbogbo the hours of finishing the day job, and then the next shift coming up, they are in the report, giving report. So but I'm also accounting for my patients to round up my charting. So mo ń ṣe rounding ní up ní sir. Within one minute, let me just say 5 minutes, sir. So ọmọ kan tó yẹ pé lára àwọn patient mi ni sir. So mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ ní láàárọ̀ tó wà depressed. Ó ń go through a lot, ọmọ 18 years old. So mo wá ṣàní, ah, ọkàn kan wá sọ fún mi pé, ah, mi ò rọmọ yìí lórí bẹ́ẹ̀dì mi rí nínú room ẹ̀. That's so unusual, sir. So mo ṣáà bí ṣe tẹ̀sẹ̀ síwájú pé bóyá ó wà ní around ní agbègbè, ó ń wo TV or whatever, pé kí n lọ wò bẹ́ẹ̀. Ọkàn kan ní no. Mo kàn step back, check in the room again. Mo wá rí mi tẹ̀tí rí, mo kàn ń gbọ́ ohùn yẹn, mo wò ó ọmọ tó jẹ́ kó máa ń sọ̀rọ̀ fún mi kó tó bá tẹ̀tí sí ò ní gbọ́. So mo kàn wá ń gbọ́, ó mọ̀ díẹ̀díẹ̀ kíkí, ah, something is not right here.
So mo wá mo kò ṣe curtain bathroom ẹ̀ ní. Mo ṣe fast pé bá ọmọ náà kò jókòó sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ó ti bọ́ bàtà, ó ti bọ́ ṣòkòtò tó wọ̀, ó ti tie ẹ̀ mọ́ ọrùn ẹ̀, ó tie ẹ̀ tó the point ẹ̀ pé ó ṣe tó wà rò. Ah, mo ní kí lélẹ̀, èmi ni mo máa give account fún ilé wọn long month bẹ́ẹ̀ bá mi dẹ̀ mo wáyé. Mo ní Ọlọ́run, eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. So mo bá sáré gbogbo other staff pé staff lélẹ̀, ẹ wá ṣá, ẹ wá ràn lọ́wọ́ ọmọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá pé Ọlọ́run kò dojú tì mí, kò sọ pé, "Ah, you are doing this wrong, what happened? Báwo lè ṣe ṣẹlẹ̀?" Mo dúpẹ́ gbogbo àwọn iṣẹ́ mo rí emails lọ́dọ̀ àwọn ọ̀gá àgbà pé mo dúpẹ́ pé mo ṣe iṣẹ́ yìí, mo jẹ́ kí ọmọ yìí kó gbàgbé lọ. So mo dúpẹ́ o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá.
Hallelujah.
Olúwa ṣeun.
Jésù, Ọlọ́run àgbẹ̀ ọ̀gá.
Ní ìgbà ìsọnù.
Jésù àgbẹ̀ ọ̀gá fún tó ṣe o, fún ìpamọ́ àwọn tiẹ̀, fún ààbò rẹ̀. Ọba jẹ́ pé o jẹ́ kán wọnú wàhálà. Àrẹ́pọ̀ ò jẹ́ kí iṣẹ́ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. We thank you. We glorify your name. Wọ́n dá ọpẹ́ padà fún ọ. Jésù gba ọpẹ́ yìí. Jésù gba ìyìn yìí. Jésù gba ọpẹ́ yìí. Jésù gba ìyìn yìí. Jésù gba ọpẹ́ yìí. Ẹni máa ń sọ̀rọ̀ gba ìyìn yìí. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọpẹ́ yín kó pọ̀ sí níwájú Olúwa. Wọ́n wá gbàdúrà fẹ́yìn náà àti ìdílé ẹ̀yin gangan. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín o. Ìdílé ẹ̀yin gangan, ẹ̀yin gangan yìí. Àti sẹ́nu iṣẹ́ àti gbogbo tó yín ká tó jẹ́ títí yín gangan. Oore ọ̀fẹ́ Jésù kó bà lé ayé yín láti sísìn.
Àmín Jésù. Àmín Jésù.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé gbogbo tó yí yín ká o.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ọ̀nà yín gbogbo. Ẹ̀yin gangan, ẹ̀yin gangan àti ohun tó yí yín ká tó jẹ́ títí ilé tí yín. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín.
Àmín Kristi.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé yín.
Àmín Jésù.
Ẹ̀ní gbọ́ bí, ẹ̀ní rí bí, ẹ̀ní gbọ́ bí, ẹ̀ní rí bí.
Àmín Jésù. Àmín.
Jésù kò fara rẹ̀ hàn.
Àmín.
Jésù kò fògo rẹ̀ nú ayé yín. Gbogbo tẹ́ ń dúró de kó wá. Gbogbo tẹ́ ń dúró de kó wá.
Jésù.
Gbogbo tẹ́ ń fẹ́ kó jáde wá.
Àmín Olúwa.
Yíyà ṣáìdà gbogbo tẹ́ ń béèrè kó jáde wá. Lórí àwọn tó yí ká lórúkọ Jésù. Oore kó fà ó fún wa. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ ibi, bẹ́ẹ̀ ni a sì rí. Láì lórúkọ Jésù Kristi.
Amen. Àmín Jésù.
Olúwa wa, Olúwa yóò fún yín ní àkókò ọ̀tun. Ìgbà ọ̀tun. Olúwa yóò fún yín ní àkókò ọ̀tun.
Àmín Jésù.
Olúwa yóò fún yín ní àkókò ọ̀tun.
Àmín Jésù.
Olúwa, ọmọ tẹ́ ń gbàdúrà fún. I don't know ọkàn mi ń lọ. I don't know how strong. Ó fẹ́ dàbí obìnrin lọ́mọ yìí. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ kó dájú o.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú o.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú o. Oore ọ̀fẹ́ kó dájú o.
Àmín.
Bẹ́ẹ̀ ni a sì rí.
Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
Gbogbo ìyẹn orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ọlọ́run, àkókò tó fún ẹ̀rí ayé mi. Ó ní kò sóhun tó rú nǹkan gbà except being given from above. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Àkókò fún mi tèmi. Wọ́n ló máa ń fún ènìyàn. You have said it in your word. Kò sẹ́ni tó rónkóhun gbà. I can't get it. Mi lè gbà. Kò lè wá sọ́wọ́ mi bí a ṣe pé àfifún mi ní àtọ̀run wá. Ẹ pe orúkọ Jésù. Ìlà àìlìmà kú sàtáyàwó. I'm here, O God. Ẹ fún mi, ẹ fún mi ní tèmi náà. Ẹ fún mi ní àṣeyọrí. Mo fẹ́ wé gèlè ayọ̀. Ẹnìkan gbàdúrà. Elia Elia asatayaba. Lotaka paru sáyẹ̀rẹ̀ kàtàlíà. Monandele asekẹtẹlẹbọn. Matuka petekelebukaba. Lesonto limeketelebọn. Somebody open your heart to God. No man receive unless being given from above. Ẹ pe orúkọ Jésù. Ìdí tí mo fi wá rèé pé kí ẹ̀yin ọ̀run kí ẹ fi mí hàn fún ohun rere. Ìdí tí mo fi wá rèé pé kí ẹ̀yin ọ̀run kẹ́ ẹ gbọ̀nà ìyanu fún ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Àìrí ìdìbà àṣà ìrèkìtò màyíní kápá rúṣà tàyà mẹ̀yẹ kòtò ní kúta Le prendo sindele bokaba. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún ayé yín. Receive it. Ibi tẹ́ ti ń bẹ Ọlọ́run fún, tẹ́ ti ń gbàdúrà, ibi tẹ́ ti ń bẹ Ọlọ́run fún, that very thing that you have been asking the Lord, let heaven release to you. Gbogbo tẹ́ ẹ sọ pé kí Ọlọ́run kó ṣe, lórúkọ Jésù, let heaven agree. Ohun rere tẹ́ ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run, let heaven release to you. May your life be full of testimony. Ẹnìkan gbọ́, Olúwa ní kò ń dẹ lóhùn lórí ẹ̀bẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí kò tọ̀ wá o. Báwo lẹ ṣe máa mọ̀ pé ẹ̀yin ni? Ìgbà tó bá farahàn náà ni. How do you know it's me? Mọ̀ pé ajú méjì lọ ń bì. Báyìí lẹ́ni yìí ṣe máa mọ̀ pé Olúwa ló bá òun sọ, Olúwa ló sọ fún òun pé èmi gangan ni. Ìgbà tí ohun tó jẹ́ ẹ̀bẹ̀ yẹn kò ṣe ìtẹ́wọ́gbà lónìí, lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Afẹ́fẹ́ ògo kó fẹ́ lù yín. Receive it now. Ẹ̀bẹ̀ yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Receive it now. Ẹ̀bẹ̀ yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀bẹ̀ yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Ọ̀run kó dáhùn. Ọ̀run kó ṣe kankan. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Mo fẹ́ ká kí hallelujah méje. Hallelujah. Seven hallelujah. Hallelujah. Seven hallelujah. Hallelujah. Ọ̀rọ̀ passport yẹn á dayọ̀. Hallelujah. Hallelujah yẹn. Hallelujah. Hallelujah yẹn. Hallelujah. Hallelujah yẹn. Hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń ṣàìsàn ní àgọ́ ara. Ẹ gba ìwòsàn. Ó nípa ìná Jésù. We are healed. Receive your healing. You are blessed. Highly favored. Gbogbo ẹni tó wà ní àdúrà yìí tó wà lọ́sibítù, lórúkọ Jésù, kọ́lọ́run kó wo ẹni ẹ sàn. Lord, we pray for healing. We pray for total healing. A gbàdúrà fún ìwòsàn. Ìwòsàn kó ṣẹlẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lọ bẹ̀ ní ìwò. Go and visit this person. Ẹ bẹ̀ wò fún ìwòsàn, for healing in the name of Jesus. Ó fi ẹsẹ̀ ara rẹ̀ jáde. Ó sì ní ẹ̀rí tó pọ̀. Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Gbogbo ẹni tó wọ́n máa lọ́mọ bí o lọ rí ọmọ bí láyé. Gbogbo tó nílò, ọkọ ní kọlọ́run, aya ní kọlọ́run kó ìwòsàn náà, àgọ́ ara ní kọlọ́run kó fún gbogbo tó ń di every fibroid ó jáde. Gbogbo tó jẹ́ bí ìdènà fún ọmọ yẹn kó kúrò. Bẹ́ẹ̀ ló sì rí. Gbogbo eléyìí láti bí kó yè, kankan ò ní sọnù. Àní gbé ọmọ sí, àní sọkún lórí ọmọ. Bẹ́ẹ̀ lárí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. I apologize for our time and also put in mind by next month, first Saturday, first Sunday, and first Monday in next month in London. I think around Betting area. We are, you know, I think the fly should be here. Betting area by God's grace in London and also New Jersey, Chicago. That's all the plan that we have that is ahead that we are still, and also in France also we are still working on it. So by God's grace, and also I've told us anyway in Nigeria, also we are working on Nigeria too, by God's grace. So, and anywhere that you think in your heart, just let me know. Mo ní kó jẹ́ village yín, t'Olúwa bá ti ní kí n lọ, màá lọ. I don't care. T'Olúwa bá ti ní kí n lọ, why màá lọ. Yes, hallelujah. I will go. So that's why I said we out there, we put things together this year and let's run with it. Go out there and be a blessing by God's grace. And I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Ẹ lọ ṣe rere o, ẹ lọ ráàánú gbà. Ohun tó Olúwa ṣe lónìí kó di mímọ̀. Ayé ò ní jí gbé, kó farahàn, kójú yín kó rí, kí etí yín kó gbọ́. Ẹ ṣàmì dáadáa. Ohun tó Olúwa fi lé ọ lọ́wọ́ lónìí, kí ojú yín kó rí, kí etí yín kó gbọ́, kó tẹ̀ yín lọ́wọ́. Ẹ ṣàmì yẹn. What the Lord has done for you, let your eyes see it. Let your hand receive it. In the name of Jesus, let it manifest to you. Àkọlé sọ pé ẹ̀mí inú ẹ̀mí ẹ̀mí ohun ẹ̀mí kó farahàn lónìí. Let the things of the Spirit manifest. Ohun ẹ̀mí yẹn tí Ọlọ́run ṣe inú ẹ̀mí yẹn, ìṣẹ́gun inú ẹ̀mí yẹn kó farahàn lónìí. Ṣàmì dáadáa. Ẹnu ẹ̀mí, a fẹ́ ìfarahàn rẹ̀. We want it. A fẹ́ rí ìṣẹ́gun yẹn tó ti fún àwọn ẹ̀yẹ rẹ̀.
Ìtúsílẹ̀ rẹ tó lò ti tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Kó wá di mímọ́, kó tẹ̀ yín lọ́wọ́, kẹ́ fojú rí báyìí. Ọwọ́ yín kó tẹ̀, etí yín kó gbọ́. Ẹ débẹ̀ ibi tẹ́ fẹ́ dé yẹn, kó bẹ̀ sí ṣẹlẹ̀. Begin to experience. Àní kí orúkọ Olúwa kó di gbéga o. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Ọ̀nà yẹn á là, ọ̀nà yẹn á là, ọ̀nà yẹn yóò là, ọ̀nà yẹn yóò là, yóò là. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. You are blessed and highly favored. God bless you. See you tomorrow. Go to church. Give your service to the Lord, and the Lord will go do great things in your life. See you on Monday morning at midnight. Bye bye. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti b'Olúwa sá o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá.